Ẹni bá sọ pé ó ṣe o, bàbá mímọ́, ó yá abara mọ́re jẹ ní. Ẹni bá mọ̀nú rò á mọ̀ pẹ́ dó. Mo wá dúpẹ́ tèmi. Ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn. Ọ̀pọ̀ ló wà lọ́gbà wèrè. Wíwá tí mo wà láyé, ọba àwọn ọba, ẹ ṣeun mi. Ẹ ṣé o, ẹ máa ṣeun mi. Arúgbó ọjọ́ o, ẹ máa ṣeun mi. Ẹlẹ́rù ní bàbá, ẹ máa ṣeun mi. Fún lílọ bíbọ̀ o, ẹ máa ṣeun mi. Fún sísun jíjí o, ẹ máa ṣeun mi. Fún ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ẹ máa ṣeun mi. Fún ọ̀sẹ̀ tuntun tá tún wà nínú rẹ̀ o, ẹ máa ṣeun mi. Bàbá rere o, ẹ máa ṣeun mi. Fún jíjẹ́ olótìtọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ láyé mi o, ẹ máa ṣeun mi. Ẹlẹ́rù níyìn bàbá àgbà, ẹ máa ṣeun mi. Fógun tí ń lè fojú rí tó ń ṣẹ́ fún mi lójoojúmọ́, ẹ máa ṣeun mi. Alágbára jùlọ, ẹ máa ṣeun mi. Fóore sísun, fóore jíjí o, bàbá rere o, ẹ máa ṣeun mi. Alátìlẹ́yìn òtítọ́, ẹ máa ṣeun mi. Mo mọpẹ́ wá, mo mọyìn wá fún ọ bàbá rere o, ẹ máa ṣeun mi. Ẹ̀rù jẹjẹ bàbá, ẹ máa ṣeun mi. Ológo tó ní gbogbo ògo, ẹ máa ṣeun mi o. Mo yìn ọ́ lógo, ẹ máa ṣeun mi. Ẹni bá sọ pé ó ṣe o, ó yá abara mọ́re jẹ ní bàbá mímọ́. Ẹni bá mọ̀nú rò á dúpẹ́. Èmi mọpẹ́ tèmi wá fún ọ. Ọ̀pọ̀ ló wà lọ́gbà ẹ̀wọ̀n. Ọ̀pọ̀ ló wà lọ́sibítù. Àwọn kan lọ́gbà wèrè o. Àwọn kan ni wọ́n fẹsẹ̀ gbálẹ̀ káàkiri bàbá rere. Èmi tí mo mọ̀nú rò, mo mọpẹ́ wá o bàbá. Wíwá tí mo wà láyé, mo sọ wípé ó ṣeun mi. Arúgbó ọjọ́ o, ó máa ṣeun mi. Ẹ̀rù jẹjẹ bàbá àgbà o, ọba ṣeun mi. Àkìkì tán, ayìnyín tán, ó máa ṣeun mi o. Ọlọ́wọ́ gbọgbọrọ tó ń gbà mí là lójoojúmọ́, ó máa ṣeun mi. Ọba àfinimọ̀nà òtítọ́ o, ó máa ṣeun mi. Ìjìnlẹ̀ ìfẹ́ ológo dídán máa ṣeun mi. Èmi tó ń jẹ́ èmi nínú èmi níláyé mi, ó máa ṣeun mi o. Ìwọ tó ń kúnnú mi ṣògo lójoojúmọ́, ó máa ṣeun mi. Ṣebí ìwọ ló tún ti ṣáájú wa wọnú ọ̀sẹ̀ yìí wá o, ó máa ṣeun mi. Ó ti ya gbogbo ọ̀sẹ̀ yìí sí mímọ́ fún wa o, ó máa ṣeun mi. Gbogbo ibi búburú tó wà nínú ọ̀sẹ̀ ló ti sọ di rere fún wa, ó máa ṣeun mi. Ògo, ìyìn, ọlá ni fún ọ bàbá rere, ó máa ṣeun mi. Ó ṣé o, arúgbó ọjọ́, ó ṣeun mi. Ìbà rẹ, ọba àwọn ọba, ó máa ṣeun mi. Ó ṣé, bàbá rere, àyè ọpẹ́ yọ. Ó ṣé, bàbá àgbà o, àyè ọpẹ́ yọ. Ẹlẹ́rù níyìn Ọlọ́run àánú o, ó máa ṣe o, pé àyè ọpẹ́ yọ o.
Ẹ̀mí àwọn wòlíì òtítọ́ o, mo yìn ọ́ pé ààyè ọpẹ́ padà yọ bàbá rere. Mo ní o ṣé, ààyè ọpẹ́ yọ nínú ohun gbogbo pátápátá bó ti wù kó rí. Alágbára jùlọ o, ó mọ̀ ṣe pé ààyè ọpẹ́ yọ. Gbogbo ènìyàn pariwo, wọ́n tẹnu mọ́ wípé ó lé gbogbo kan lè kókó, ṣùgbọ́n ìwọ Ọlọ́run ó jẹ́rìí ìwàláàyè rẹ ní gbogbo ọ̀nà. Ó ṣe wípé ààyè ọpẹ́ yọ. Ọlọ́run àánú, Ọlọ́run olóore ọ̀fẹ́, olùpèsè ohun rere gbogbo. Ó ṣe, ààyè ọpẹ́ yọ o. Mo gbé ọ ga wípé ààyè ọpẹ́ yọ fún mi. Nínú ìrìnàjò mi, ààyè ọpẹ́ yọ. Nínú ìwọlé ìjáde mi o, ààyè ọpẹ́ yọ. Nínú àlàáfíà mi, ààyè ọpẹ́ yọ. Nínú wíwẹ̀, nínú mímu omi tí mò ń lò nígbà gbogbo, ààyè ọpẹ́ yọ. Fún atẹ́gùn tó fẹ́ sí mi lára, bàbá kò sọwọ́ òdì sí ayé mi, ààyè ọpẹ́ yọ o. Oòrùn tó ràn kò gbàbọ̀dè láyé mi, ààyè ọpẹ́ yọ. Ilẹ̀ tí mò ń rìn lórí rẹ̀, mò ń yan fanda nípa agbára rẹ mọ̀ ní bàbá, ó ṣé o, pé ààyè ọpẹ́ yọ. Òkùnkùn tó ṣú nígbà tílẹ̀ bá ṣú tán, ìwọ ló jẹ́ kó borí mi, ó mọ̀ ṣe bàbá, pé ààyè ọpẹ́ yọ. Ìgbà tí ilẹ̀ bá tún mọ́ tọ́jọ́ tún yọ kedere, ìwọ ló ń jẹ́ kọ́yọ̀ mi kó kún láti lè bẹ̀rẹ̀ ìrìnàjò mi nínú ògo bàbá. Ó ṣé o, ààyè ọpẹ́ yọ o. Bàbá rere, mo yìn ọ́ wípé ààyè ọpẹ́ padà yọ nínú ohun gbogbo. Ó ṣé, ààyè ọpẹ́ yọ, ọba àwọn ọba. Ó ṣé, ààyè ọpẹ́ yọ, Olúwa àwọn olúwa. Ó ṣé, ààyè ọpẹ́ yọ o. Ìjìnlẹ̀ ìfẹ́ bàbá rere, ògo ni fún ọ pé ààyè ọpẹ́ padà yọ fún mi. Mojúbà rẹ wípé o ṣé pé ààyè ọpẹ́ yọ bàbá. Nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí tó tún mú mi bẹ̀rẹ̀ láyọ̀ àtàlàáfíà, ààyè ọpẹ́ yọ. Ọwọ́ agbára rẹ ló fi mú mi bẹ̀rẹ̀, ló tún fi mú mi tẹ̀síwájú rẹ̀ ní rere nínú ayọ̀ tó ga. Bàbá rere, ó ṣé, ààyè ọpẹ́ yọ o. Fún gbogbo ilẹ̀kùn ògo, ìgbéga, ìṣe rere tó ti ṣí sílẹ̀ fún mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, bàbá, ògo, ìyìn, ọlá, ọpẹ́ ni fún ọ pé ààyè ọpẹ́ yọ. Fún gbogbo tí ń ṣe ìjákulẹ̀, òṣì, ìṣẹ́, ìpọ́njú gbogbo tó tilẹ̀kùn mọ́ gbọngbọ̀n, bàbá rere, ó ṣé pé ààyè ọpẹ́ yọ o. Fún ìfẹ́ ńlá tí kò lẹ́gbẹ́ tó fi hàn sí mi ní gbogbo ọ̀nà, mo yìn ọ́ lógo bàbá rere wípé ààyè ọpẹ́ padà yọ. Ìwọ ni n ó máa sìn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo nínú ìrìnàjò ayé mi pátápátá o. Bàbá rere o, ìwọ lèmi ó máa bọ̀. Ọlọ́run ìbẹ̀rẹ̀, òpin, àárín ohun gbogbo pátápátá. Ìwọ lèmi ó máa sìn. Ọlọ́run, ìwọ tó ti wà káyé kó tó wà, tó tún máa bẹ nígbà tí ayé kò ní sí mọ́.
Ìwọ lèmi ó máa bọ̀, ẹ̀sìn mi láṣálẹ́ nígbà gbogbo. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ ayérayé. Bàbá, ìwọ lèmi ó máa sìn lójoojúmọ́. Bàbá, ìwọ lèmi ó máa bọ̀ nígbà gbogbo. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ mi ni ó máa júbà gbogbo ọ̀nà. Nínú ìrìnàjò mi gbogbo láyé yìí o, ìwọ tó fẹ́ mi ni ó máa bọ̀, Ọlọ́run òtítọ́. Mímọ́ ògo ọlá rẹ ayérayé. Bàbá, ìwọ lèmi ó máa sìn, ọba mímọ́ jùlọ. Bàbá, ìwọ lèmi ó máa bọ̀, ológo dídán. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Nítorí wípé Olúwa ló nílẹ̀, ayé àti ẹ̀kún rẹ̀. Ẹ gbórí yín sókè, kọ́ba ògo wọlé wá láti dábìrà ayọ̀ rere nínú ayé àwọn àyànfẹ́ rẹ̀ nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, nípasẹ̀ oore ìyìn ọpẹ́ wa níwájú rẹ̀ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, nípasẹ̀ ẹ̀bẹ̀ àdúrà onírúurú tá ó gbà pẹ̀lú. Olúwa ló nílẹ̀, ayé àti ẹ̀kún rẹ̀. Ẹ gbórí yín sókè, kọ́ba ògo wọlé wá, ọba tó ní gbogbo ògo, ìyìn, ọlá. A tún ti dé síwájú rẹ̀, bàbá, fàyẹ̀rẹ̀ sí fẹ́ agbára rẹ̀, títóbi rẹ̀ hàn láti máa ṣe oore sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ju tàtẹ̀yìn wá lọ. Bàbá, gba gbogbo ògo, ìyìn, ọlá pátápátá o. Olúwa ló nílẹ̀, ayé àti ẹ̀kún rẹ̀. Ẹ gbórí yín sókè, kọ́ba ògo wọlé wá. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run tó dára ní gbogbo ọ̀nà, fún títóbi rẹ láyé mi, fún wàláyé rẹ láyé mi, fún ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ tó mú mi rìn àdé ní tó tún mú mi jáde nínú àtàlàfíà, fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi bẹ̀rẹ̀ nínú àtàlàfíà, tó sì ń tẹ̀síwájú pẹ̀lú mi pẹ̀lú agbára rẹ, fún gbogbo tí ń ṣe ibi tó ti mú kúrò lọ́nà mi, fún gbogbo tí ń ṣe búburú tí wọ́n ti rà padà sí rere fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé alágbára jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni fún orúkọ rẹ, ẹ̀mí àwọn wòlíì, gba ọpẹ́ àti ìyìn mi fún títóbi àtàgbára ẹnu ayé mi, fún dídára rẹ tí ibi ní gbogbo ọ̀nà, fún ìyìn lógo dídùn ayé mi ní òòrè lóòrè ní ojoojúmọ́. Bàbá, fún ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, jẹ́ kí wọ́n mú mi rìn àjò àti wọ́n sì mú mi ṣe rere nínú rẹ̀ pẹ̀lú èyí tó tún mú mi jáde nínú ẹ̀ ní àtúnfà pẹ̀lú agbára rẹ̀. Àní ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn ni, àní ló tuntun bó ń bẹ̀rẹ̀ oṣù mọ́ tó tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀ nínú àánú oore ọ̀fẹ́ tó ga tó lógo jùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi, ìjìnlẹ̀ ìfẹ́, gba ọpẹ́ àti ìyìn mi, ìbẹ̀rẹ̀ àtòpin ọ̀ṣọ́ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo tí ń ṣe ibi pátápátá, gbogbo ìdúró ọjọ́ kọ̀ọ̀kan àti tó wà nínú ọ̀sẹ̀, àti nínú ọjọ́ kan tó wà nínú èyí tó kù tó ṣe tí wọ́n ti rà padà tó ṣọ́jú fún ọba ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo tí ń ṣe ire ayọ̀ gbogbo èyí tí wọ́n ti ṣe, tí wọ́n ti ṣe sílẹ̀ fún mi, èyí tí wọ́n ti ṣàwọn ilẹ̀kùn wọn sílẹ̀ fún mi, ìjẹ́ pé àdìpọ̀ agbára tó fi jọ́ lọ́rùn ni ìbẹ̀rẹ̀ sí ní rí àwọn ènìyàn gbà, rí ẹgbẹ́ sílẹ̀ mi lọ́wọ́, ògo sì jẹ́ tiwọn. Bàbá ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé àtóbi jùlọ fún ìrànlọ́wọ́ àtòkè wá èyí tí wọ́n gbé dìde fún mi, èyí fún ìdáláì tí wọ́n dá mi láyè tó pé nínú àjọṣe Bàbá, Ẹ̀mí Mímọ́, bó jẹ́ ètò tí lóògùn bọ́dọ̀ ògùn nígbà abọ́dọ̀ ní òṣèré bọ́n ṣeré. Bàbá, fún agbára rẹ, àṣẹ àti ọba tó ti sọ̀kalẹ̀, àní fún iṣẹ́ ìránṣẹ́ tí tó ṣe, ìjẹ́ pé ìwọ yóò bẹ ayé ẹnì kọ̀ọ̀kan wa wò, ìwọ yóò sùúrù ẹnì kọ̀ọ̀kan wa, ìwọ tún bùkún ẹnì kọ̀ọ̀kan, ayé ẹnì kọ̀ọ̀kan sì mọ̀ tún ògùn bọ́dọ̀ ògùn nígbà abọ́dọ̀ ògùn ní òṣèré bọ́n ṣeré. Ẹnikẹ́ni nínú wa àní kò tó ní ìtàn ìbànújẹ́ mọ́ bí kò sí pé ìtàn rere ni ó kù tí ó bẹ̀rẹ̀ sí tàn ní ìsìn, tí ó bẹ̀rẹ̀ sí ròyìn nípa rẹ̀. O ṣé Bàbá mi mọ́, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ayé mi gbọ́ ọpẹ́ àti ìyìn.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 5, a kà ẹsẹ̀ 14 dé 16. Matthew orí 5, ẹsẹ̀ 14 dé 16. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó lórí òkè kò lè farasin. Bẹ́ẹ̀ ni a kì í tan fìtílà tán kí a sì fi sábẹ́ òṣùwọ̀n, bí kò ṣe lórí ọ̀pá fìtílà, a sì fi ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ nínú ilé. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọn kí ó lè mọ rí iṣẹ́ rere yín, kí wọn kí ó lè mọ yin Baba yín tí ń bẹ ní ọ̀run lógo. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tá a wà nínú rẹ̀ yìí. Ìmọ́lẹ̀ ni mí, ìmọ́lẹ̀ ni mo jẹ́, dandan ni fún mi láti tàn, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run. Ìmọ́lẹ̀ ni mo jẹ́, dandan ni fún mi láti tàn, nítorí pé kí ni? Èyí ni ìfẹ́ Ọlọ́run. Nígbà tọ́lọ́run pè mí ní ìmọ́lẹ̀, tọ́lọ́run pè ọ́ ní ìmọ́lẹ̀, tó sì jẹ́ pé kí ni ìfẹ́ rẹ̀ ni pé ìmọ́lẹ̀ tó dá mi, ìmọ́lẹ̀ tó dá ọ, dandan ni láti tàn. Nítorí pé èyí ni ìfẹ́ rẹ̀. Kì í ṣe láti jẹ́ ìmọ́lẹ̀ tí ó kú àbí láti jẹ́ ìmọ́lẹ̀ tó farasin ló ṣe dé èmi àti ìwọ ní ìmọ́lẹ̀. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, ó lè dá wa ní òkùnkùn, ṣùgbọ́n kò dá wa lókùnkùn, kò dá mi ní òkùnkùn, kò dá ẹnikẹ́ni wa ní òkùnkùn, ṣùgbọ́n ó dá wa ní ìmọ́lẹ̀. Nítorí pé kí ni? Àti jẹ́ èyí tí ó mọ́lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ìjẹ́ pé nípasẹ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo, wọ́n bẹ̀rẹ̀ sí rí títóbi àti ẹwà àti ògo Ọlọ́run nínú ayé mi àti nínú ayé àti wọn gangan fúnra ara wọn, nípa pé kí ni? Gbígbé ìgbé ayé tó wu Ọlọ́run láti pàṣẹ mi. Ní bákan náà, ìwọ náà láti jẹ́ ìmọ́lẹ̀ jẹ́ pé àwọn ènìyàn wọ́n mọ̀ rí ẹwà àti ògo Ọlọ́run nínú ayé rẹ. Ìjẹ́ pé nípasẹ̀ rẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ̀ yin Ọlọ́run lógo lára rẹ, wọ́n mọ̀ yin lógo nínú ayé rẹ. Ìjẹ́ pé ayé titi wọn gangan fúnra ara wọn yóò tún wá kún fún ìmọ́lẹ̀ Ọlọ́run láti pé kí wọ́n mú láti kí wọ́n nínú dídùn àti ayọ̀ láti mọ yin Ọlọ́run lógo nípa pé kí ni ìtàn ayé tiwọn náà ó gba ìpadà nípa tí gbé nínú ìfẹ́ Ọlọ́run. À á wò wípé báwo ni nípa ìmọ́lẹ̀ tá à ń sọ, ìyẹn pé dandan ni fún mi láti jẹ́ ìmọ́lẹ̀, pé dandan ni fún mi láti rógòrò, dandan ni fún mi láti ṣe rere. Nítorí pé ìmọ́lẹ̀ òun ní títàn ní ayé ènìyàn, òun ní mú ènìyàn tayọ, òun ní mú ènìyàn lékè, òun ní mú ènìyàn ṣàṣeyọrí ayọ̀. Gbọ́, ìmọ́lẹ̀ ni mo jẹ́, dandan ni fún mi láti tàn. Nítorí wípé kí ni? Nípasẹ̀ títí mi, àwọn kan bẹ tí ó yẹ kí wọ́n dìde, kí wọ́n dẹni tó rógo lò. Tí ì bá tàn, bó ni àwọn èèyàn ṣe fẹ́ rógo wọn lò? Ìyẹn pé bó ni àwọn èèyàn ṣe fẹ́ tàn? Ìmọ́lẹ̀ ni dandan ni kó tàn. Tí ó bá tàn, bó ni àwọn èèyàn ṣe fẹ́ tàn? Ìyẹn pé tó bá rógo lò, bó ni àwọn èèyàn ṣe fẹ́ rógo lò? Nítorí pé èmi ni áńgẹ́lì wọn tọ́lọ́run ti gbé kalẹ̀. So ohun gbogbo tí mo sì nílò láti fi jíṣẹ́ fún wọn gẹ́gẹ́ bí ó tọ́ sọ, gẹ́gẹ́ bí áńgẹ́lì wọn, èyí tí wọ́n fi lè dìde, tí wọ́n fi lè rógo lò, dandan ni kí ni o kí ni wọn. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, dán ohun gbogbo tó nílò láti lè jíṣẹ́ fún àwọn tó jẹ́ áńgẹ́lì fún láti dìde, láti lè tàn, dandan ni kó ṣe kí ni o kó ní wọn. So èyí tí tó fi jẹ́ pé kí ni o fi jẹ́ ìmọ́lẹ̀, tí mo fi jẹ́ ìmọ́lẹ̀, tí kálukú wa fi jẹ́ ìmọ́lẹ̀, ìtọ́ pé dandan ni láti tàn, nítorí pé èyí ni ìfẹ́ Ọlọ́run. Gbọ́, tí mo bá jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, màá fi ran àwọn tí wọ́n jẹ́ àbúrò, màá fi ran àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n, màá fi ran àwọn tí wọ́n jẹ́ àǹtí, màá fi ran àwọn òbí mi, gbogbo wa ṣe kí ni a wà nínú ìmọ́lẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kí ni wọ́n jẹ́ ìmọ́lẹ̀ tó ṣe kí ni tó ń farasin èyí tí a gbé sábẹ́ ẹ ẹ bẹ́ẹ̀ ṣe pé abẹ́ bẹ́ẹ̀dì, àbí tá a gbé sábẹ́ ẹ ẹ ṣe sábẹ́ agolo kan, àbí tá a gbé sábẹ́ ohun kan láti mọ̀ pé kọ́ mọ́ mọ́lẹ̀ sínú ní, a rí pé kí ni wọ́n ṣe ìmọ́lẹ̀ ìtọ́lọ́run dá, ó ṣeé ṣe kí ìmọ́lẹ̀ yẹn kó kú tí ì bá ṣọ́ra. Nítorí pé kí ni Ọlọ́run fúnra yóò padà lu ìmọ́lẹ̀ yẹn pa. Nítorí pé ìdí tó fi dá mi ní ìmọ́lẹ̀ kọ́ yẹn, ó dá mi ní ìmọ́lẹ̀ láti tàn fún gbogbo ènìyàn ni.
Tá a bá sọ nípa ìmọ́lẹ̀, ìyẹn ni pé kí ni? Èmi, ògo kan ni mí ni mo jẹ́ nínú ẹbí mi, nínú ìdílé mi. Ìwọ, ògo kan ló jẹ́ nínú ìdílé rẹ. So ògo tó jẹ́ yẹn, ògo tí mo jẹ́ yẹn, ògo tẹ́nì kọ̀ọ̀kan wá jẹ́ yẹn, láti ran àwọn kọ̀ọ̀kan lọ́wọ́, láti ran àwọn ènìyàn lọ́wọ́ ìtajọ wà gẹ́gẹ́ bí ìdílé láti dìde ni. Kì í ṣe láti kí ni, láti mọ̀ bùgà. Kì í ṣe kí ni, láti mọ̀ fira wa hàn. Kì í ṣe kí ni, láti mú àwọn mìíràn gẹ́gẹ́ bí ẹrú àbí gẹ́gẹ́ bí aláìmọ̀ọ́ṣe. Ṣùgbọ́n láti ṣe kí ni, láti mú ìmọ́lẹ̀ tèmi kí ayé, láti fi tan ìmọ́lẹ̀ àwọn kan. Ìdí ni tọ́lọ́run fi ṣe mí ní ìmọ́lẹ̀. Ìdí ni tọ́lọ́run fi ṣe ọ́ ní ìmọ́lẹ̀. So ìmọ́lẹ̀ tí Ọlọ́run ṣe mí, tí ó bá ti lè mú ìmọ́lẹ̀ àwọn kan, tí ó bá ti lè mú ìmọ́lẹ̀ àwọn kan tàn, àbí kó sọ àwọn kan àwọn náà di ìmọ́lẹ̀ tí wọ́n tàn, ẹ jẹ́ pé kí ni, ìmọ́lẹ̀ mi kò wúlò, kò sí tàbí ṣùgbọ́n yóò padà kú náà ni. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. Níwọ̀n bá tí mo jẹ́ tọlọ́run, níwọ̀n bá tó jẹ́ tọlọ́run, ìmọ́lẹ̀ ló jẹ́, ìmọ́lẹ̀ ni mo jẹ́. Kálukú wa, àwọn tí wọ́n ń jẹ́ titi wa nínú ilé wa, ìyẹn pé àbúrò, ẹ̀gbọ́n, àǹtí àbí mọ̀mọ́ àti bàbá, dandan ni ká ṣe kí ni, kí ìmọ́lẹ̀ tiwa kó mú ìmọ́lẹ̀ tí wọ́n tàn. Nítorí pé ìdí nìyí tọ́lọ́run fi ṣe mí ní ìmọ́lẹ̀. Nígbà tí mo bá mú ìmọ́lẹ̀ mi kó tàn fún àwọn tí wọ́n ń jẹ́ tó kó mú kí ìmọ́lẹ̀ tèmi kó mú ìmọ́lẹ̀ àwọn tí wọ́n jẹ́ àbúrò, àwọn tí wọ́n jẹ́ màmá àti bàbá tí ó jẹ́ àwọn ẹ̀gbọ́n àbí àwọn àǹtí fún mi kó tàn, yóò mú kí ìdílé wa kó kún fún ìdílé aláyọ̀. Yóò mú kí ìdílé wa kó jẹ́ ìdílé ìdùnnú. Yóò mú kí ìdílé wa kó jẹ́ ìdílé àwòkọ́ṣe rere. Yóò mú kí ìdílé wa kó jẹ́ ìdílé tó kún fún àlàáfíà àtòkè àti orí tẹ̀mí mọ́ wa. Tí ìdílé mi tí bá jẹ́ ìdílé àlàáfíà, ìdílé tó kún fún ògo, tó jẹ́ àwòkọ́ṣe rere, wàá wò ìlú ẹbí. Ìjọ pé láti paṣẹ eléyìí, ìmọ́lẹ̀ yóò tàn, yóò tún àmọ́ sí kíni, kálukú á tún àmọ́ fi mú tan ìmọ́lẹ̀ àwọn mìíràn náà nínú ẹbí. Ìjẹ́ wa sọ kíni, ẹbí wa di ẹbí tó ṣe kíni, tí gbogbo ẹ̀ kún fún ìmọ́lẹ̀, tí gbogbo ènìyàn kún fún ìmọ́lẹ̀ tó ń tàn. Wàá wò bí ìmọ́lẹ̀ bá wá pọ̀, wò bí Èkó ṣe dùn wò tó. Èyí tó fi jẹ́ pé kíni, o gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ Jésù kó fìdí múlẹ̀ nínú ayé rẹ wípé kíni, ẹ̀gbọ́n rẹ̀ ti pé ìwọ ni ìmọ́lẹ̀, èmi ni ìmọ́lẹ̀, ẹnì kọ̀ọ̀kan wa ni ìmọ́lẹ̀. A gbọ́dọ̀ jẹ́ kí ìmọ́lẹ̀ wa kó ṣe kíni, kó tàn. Ó ní ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó lórí òkè kò lè farasin. Tí ó bá jẹ́ ìmọ́lẹ̀ tí ń kọ̀ láti tan ìmọ́lẹ̀ sínú ayé àwọn mìíràn, gbọ́ mi, ó ti farasin. Tí mo bá jẹ́ ìmọ́lẹ̀ tí ń tàn, tí ń kọ̀ láti tan ìmọ́lẹ̀ sínú ayé àwọn mìíràn, mo ti farasin. Ìmọ́lẹ̀ tó bá sì ti farasin kò wúlò. Kò ṣe kíni? Kò wúlò. Kì í ṣe ìmọ́lẹ̀, òkùnkùn ni. Bẹ́ẹ̀ ni a kì í tan fìtílà tán kí a fi sí sábẹ́ òṣùwọ̀n bí kò ṣe lórí ọ̀pá fìtílà, a sì fi ìmọ́lẹ̀ fún gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni nínú ilé, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọ́n kí ó lè rí iṣẹ́ rere yín, kí wọ́n kí ó lè mọ yìn Baba yín tí ń bẹ lọ́run lógo. Tá bá ní tan ìmọ́lẹ̀, kì í ṣe ìmọ́lẹ̀ tó tàn nítorí àti rí kankan gbà. Yẹ́rí pé kí ni? Nígbà tọ́lọ́run mú ògo mi búyọ, títèmi ni láti fi mú ògo àwọn mìíràn búyọ, kì í ṣe lọ́nà pé àti retí nǹkan kan gbà padà àbí nítorí nǹkan kankan. Bí àwọn tinú ayé ṣe ń ṣe. Gbọ́, mò ń bẹ nínú ayé ni ṣùgbọ́n èmi kì í ṣe tayé. Ò ń bẹ nínú ayé ni ṣùgbọ́n ìwọ kì í ṣe tayé. Èyí ni ọ̀rọ̀ Jésù Kristi. So, ìmọ́lẹ̀ tí mo jẹ́ kì í ṣe láti máa fi mú ìmọ́lẹ̀ àwọn mìíràn tàn, láti máa retí àti gba nǹkan kan padà, ṣùgbọ́n láti mú kí àwọn náà kí wọ́n lè jẹ́ ìmọ́lẹ̀ tí ó tún mú ayé àwọn mìíràn tàn. Ìjẹ́ pé gbogbo wa pátá, Nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ògo yóò mọ̀ jẹ́ tọ̀. Nípasẹ̀ tèmi, ènìyàn yóò yin Ọlọ́run lógo. Nípasẹ̀ títí ẹ̀, àwọn kan náà ó tún bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Kì í ṣe pé láti mọ yìn mí àbí láti mọ yin òun gangan. Ọlọ́run ṣe mí lógo, ó gbé mi lọ́wọ́ sókè. Kí ni tí mò ń ṣe láti fi ra àwọn mìíràn lọ́wọ́ sókè? Ṣé oore tí mò ń ṣe, oore láti mọ fi ṣe kí ni? Láti mọ fi gba ìyìn lọ́dọ̀ ènìyàn ni? Ọ́ oore tí mò ń ṣe láti mọ fi fìkan gbà kan ni? Táyé pé tí ló ń bá ní, èmi ṣe ìmọ́lẹ̀ tó ń tàn láti mọ fi ògo Ọlọ́run hàn, ṣùgbọ́n ìmọ́lẹ̀ tó farasin ni. Èmi ṣe ìmọ́lẹ̀ tó tàn láti mú kí ògo kan mọ jẹ́ tọ́ Ọlọ́run alààyè, láti mú kí àwọn èèyàn kí wọ́n rí iṣẹ́ rere, iṣẹ́ rere Ọlọ́run nípasẹ̀ mi. No, no, no. Láti mú kí àwọn èèyàn kí wọ́n lè rí iṣẹ́ rere mi àbí iṣẹ́ rere Ọlọ́run nípasẹ̀ mi, láti mú kí àwọn èèyàn kí wọ́n lè máa fi ìyìn fún Ọlọ́run lóhùn lógo. Mo gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn ìmọ́lẹ̀ àwọn mìíràn, èyí tó jẹ́ pé kí ni, wọ́n kún fún ayọ̀ àti dídùn láti lè yọ Ọlọ́run lógo. Ìjẹ́ pé ìwúrí àtàrà yóò sì wà fún àwọn náà láti lè mú ìmọ́lẹ̀ títí wọn, láti lè mú kí àwọn náà kí wọ́n tún lè lo ìmọ́lẹ̀ wọn tó tàn yẹn láti fi tàn tẹlòmíràn. Tó bá jẹ́ ìmọ́lẹ̀ tó tàn tí ò farasin, wò bí àwọn èèyàn ó sì fẹ́ràn rẹ tó. Nítorí pé kí ni, kò sí ẹni tó fẹ́ràn òkùnkùn, gbogbo èèyàn ló fẹ́ràn ìmọ́lẹ̀. Ìgbà tí ìmọ́lẹ̀ bá dé, gbogbo èèyàn máa ń dunnú ni. Ṣùgbọ́n tí òkùnkùn bá dé, tí ìmọ́lẹ̀ bá lọ, tí òkùnkùn bá gbilẹ̀, a rí wípé kí ni, inú àwọn èèyàn máa ń bàjẹ́. Ìmọ́lẹ̀ ni máa ń borí òkùnkùn, òkùnkùn kì í borí ìmọ́lẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ìmọ́lẹ̀ rere, tó jẹ́ ìmọ́lẹ̀ òtítọ́, tó jẹ́ ìmọ́lẹ̀ tó ṣe kí ni, tó ń fi ìwà rere hàn, tó jẹ́ pé ìmọ́lẹ̀ ìfẹ́ ti ara ṣáárí mi, afẹ́fẹ́ yẹyẹ ni, gbọ́, òkùnkùn ni ọ́, àti kú rẹ ìrọ̀rùn ló bá dé. Ní ìṣẹ́jú kan, ní sẹ́kọ̀ndì kan, ní Sátánì yóò ṣe kíni, yóò lu ọ́ pa. Àwọn ìjọba òkùnkùn yóò ṣe kíni, wọ́n ó lu ọ́ pa. Jẹ́ ìmọ́lẹ̀ rere tí ó ṣe kíni, tí kò farasin, ṣùgbọ́n tí a gbé sórí ọ̀pá títí tàn fún gbogbo ènìyàn, tí gbogbo èèyàn sì mọ́lẹ̀. Má jẹ́ olówó kan láàrin ẹgbẹẹgbẹ̀rún àwọn òtòṣì. Ìwọ gangan olórí burúkú ayé àtọ̀run ni ọ́. Jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, ìjẹ́ pé nípasẹ̀ rẹ, àwọn èèyàn lè mọ ròyìn títóbi Ọlọ́run lára rẹ, àwọn yóò sì mọ gbọ́ Ọlọ́run ga, ó lè mọ yin bàbá rẹ tí ń bẹ lọ́run lógo. Bẹ́ẹ̀ ni, mo gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, nítorí pé èyí ni ìfẹ́ Ọlọ́run. Tọ́lọ́run bá mú ìmọ́lẹ̀ mi tàn, kò mú tàn nítorí wípé kí ni, kí n lè mọ yan fada bó ṣe wù mí nìkan, ṣùgbọ́n nítorí kí n lè mú ìmọ́lẹ̀ àwọn mìíràn náà tàn. O ò lè mọ àwọn tó jáńgẹ́lì fún, ṣùgbọ́n níwọ̀nba tí o bá ti ṣetán láti gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ àti ètò Ọlọ́run, ó rí wípé kí ni, Ọlọ́run yóò máa darí rẹ sọ́dọ̀ wọn. Ojúṣe tó bá yẹ kó ṣe ó sì ṣe, àwọn náà wọ́n sì mọ dìde, ògo yóò sì mọ jẹ́ ti Ọlọ́run, wọ́n sì mọ ní àkọsílẹ̀ rere nípa rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nípa ti ìfẹ́ tara ni, o lè ní àkọsílẹ̀ rere kankan. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn lè ti pasẹ̀ rẹ̀ yin Ọlọ́run lógo. Nítorí pé kí ni, gbogbo tó ń ṣe nínú ìfẹ́ titara ni, má ṣe ohunkóhun kan nípa ti ìfẹ́ tara. Tó bá ṣe ohun nípa ti ìfẹ́, ìmọ́lẹ̀ rẹ ti farasin. Mọ̀ pé ìmọ́lẹ̀ ló jẹ́ ìmọ́lẹ̀ tó sì gbọ́dọ̀ tàn dandan ni, kì í ṣe ìmọ́lẹ̀ tó gbọ́dọ̀ farasin. Nítorí pé ìmọ́lẹ̀ tó tàn ni ọ jẹ́, ní èyí ni ìfẹ́ Ọlọ́run ló ṣe dá ọ ní àwòrán rẹ̀ àti ní ìrí rẹ̀. Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi, bá ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa, ẹnì kọ̀ọ̀kan wa, okun, agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, tó sì tún ran àwọn mìíràn láti lè mọ́ tàn, èyí tí gbogbo èèyàn sì fi mọ́ rí iṣẹ́ rere Ọlọ́run nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí wọ́n sì lè mọ yin bàbá wa lọ́run lógo ní gbogbo wa láti mi àṣà rẹ̀. Ìjẹ́ pé ayọ̀ àti dídùn àwọn náà wọ́n lè mọ fi ìmọ́lẹ̀ yẹn, ìmọ́lẹ̀ tiwọn náà tàn ìmọ́lẹ̀ tàwọn mìíràn náà, tí ìmọ́lẹ̀ wà gbòòrò, tí gbogbo tó àmọ́ pòórá sí àti wà lọ, tógo sì mọ jẹ́ tán Ọlọ́run gbé èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo yìn Ọlọ́run ayérayé fún ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye èyí tí ọ̀tún fi ṣí mi ní ọ̀tún láì jẹ́ kó di mímọ̀ fún mi wípé kí ni ìmọ́lẹ̀ ni ìwọ dá mi tí mo sì gbọ́dọ̀ tàn fún gbogbo ayé. Dandan nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sì gbọ́dọ̀ mọ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n nídìí àti àdúrà láti mọ yin orúkọ ológo.
Kí wọ́n sì mọ rí iṣẹ́ rere rẹ nínú ayé mi. Mo sọ wípé o ṣé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye, èyí tí o tún fi sí mi ní ọ̀lẹ́ ọ̀tún, láì jẹ́ kó yé mi wípé ìwọ dá mi àní láti jẹ́ ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ni mo jẹ́, èyí tí ó sì gbọ́dọ̀ tàn, àti ó gbọ́dọ̀ farasin, àti ó gbọ́dọ̀ mọ́lẹ̀ fún gbogbo ènìyàn pátápátá. Ìjẹ́ pé àwọn èèyàn wọ́n lè mọ rí iṣẹ́ rere nínú ayé mi, àti wọ́n lè mọ rí iṣẹ́ rere mi láti mọ yin orúkọ lógo, láti mọ gbórúkọ ga nípa tí mú ìmọ́lẹ̀ mi àní fi mú ayé àwọn náà, àwọn mìíràn náà mọ́lẹ̀. Ògo ni fún orúkọ rẹ, bàbá mi, mo mọ̀ ṣe. Ológo jọ, mo sọ wípé o ṣé. Atóbijọ́, mo sọ wípé o ṣé. Olóore-ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n fi sí mi ní láti jẹ́ kó di mímọ̀ fún mi pé àní títí èmi ni, àní láti mọ tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí wọ́n tàn tán ní, àní láti mọ mú ayé mìíràn náà tàn fún ìmọ́lẹ̀. Èyí tí àwọn yóò sì mọ yin orúkọ ológo tí mo mọ gbórúkọ rẹ ga nípasẹ̀ mi. O ṣé bàbá mi mọ́, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí o fi kọ́ mi, bàbá, mo yìn ọ́ wípé àní ayé mi bẹ̀rẹ̀ sí ní tàn fún ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí tàn ní dandan gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí Ọlọ́run dá mi, èyí tí ó sì tún mú ayé àwọn mìíràn náà tàn fún ìmọ́lẹ̀ tó lógo tó tóbi jùlọ. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi àwọn mìíràn dẹni tó yin orúkọ lógo. Ìjẹ́ pé ọpẹ́ tèmi náà tún wá ń pọ̀ níwájú rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ títí àwọn náà, àní àwọn kan ló tún mọ yin Ọlọ́run lógo. Nítorí pé yóò jẹ́ ìmọ́lẹ̀ tó ń ràn, tó sì tún ń ràn àwọn mìíràn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára jùlọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye, èyí tí wọ́n mi kọ́ láyé mi kọjá, èyí tí wọ́n mi gbọ́ tó sì lápa nínú ayé mi, jẹ́ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní mo jẹ́ ìmọ́lẹ̀, àní mo sì bẹ̀rẹ̀ sí ní tàn nípa agbára àti àṣẹ rẹ, àní tó sì mọ́lẹ̀ kedere gbogbo orí pátápátá nípa agbára àti àṣẹ rẹ, èyí tó tún wá mọ́lẹ̀ tó jẹ́ pé ó tún ra àwọn mìíràn náà láti mú kí ayé àwọn mìíràn náà kó tún mọ́lẹ̀ fún ògo àti ògo rẹ. Ìjẹ́ pé ayé àwọn mìíràn náà, àní ọ̀nà tó mọ́ mú ayé àwọn mìíràn náà mọ́lẹ̀ ní òtítọ́ àti ní òdodo, èyí tí ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Ìjẹ́ pé àwọn kan wọ́n ti pàṣẹ ibi orúkọ ológo nípa rírí iṣẹ́ rere àti agbára tí obìnrin gba ayé mi. Ìjẹ́ pé àwọn yẹn náà, àná àwọn mìíràn ló tún mọ̀ ti pàṣẹ títí wọn náà yin orúkọ ológo nínú ayé tiwọn nípa rírí iṣẹ́ rere àti tóbi agbára nínú ayé kọ̀ọ̀kan wọn. Ìjẹ́ pé ìmọ́lẹ̀ yá mọ̀ gbòyọ́ mọ̀ gbìnà sí, ìjẹ́ pé ìgbó tí ètò yóò ti mọ̀ pòórá sí ní ojoojúmọ́. Ògo ni fún orúkọ rẹ, bàbá mi, mo ṣe alágbára ọmọ ṣe. Èyí fún ẹ̀kọ́ rẹ bí èyí tí wọ́n bukọ́ lápá nínú ayé mi ṣe, àì láti jẹ́ kí ìmọ́lẹ̀ mi kó lè tàn lóòótọ́ àti òdodo, láti mú kí ìmọ́lẹ̀ tí mo jẹ́ kí n lè tàn, kí n sì lè mọ́lẹ̀ lóòótọ́ àti òdodo. Ìjẹ́ pé yóò túbọ̀ mú ayé àwọn mìíràn náà tàn. Ìjẹ́ pé gbogbo yóò sì mọ jẹ́ ti àwọn yóò sì mọ rí iṣẹ́ rere rẹ, àì nínú ayé mi, wọ́n mọ rí iṣẹ́ rere mi nínú ògo àti nínú ògo rẹ ṣe. Ìjẹ́ pé ògo yóò sì mọ jẹ́ tiwọn látọ̀dọ̀ wọn tí wọ́n mọ yin orúkọ ológo wí nípasẹ̀ tèmi. O mọ̀ ṣe bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́, mẹ́ta ọ̀kan gba ọpẹ́ àti tí èmi ọmọ yín mọ gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Èyí fún èso rere, èyí tí ẹ̀kọ́ rẹ tó fi bọ́ mi ti bẹ̀rẹ̀ sí ní ṣonú ayé mi nípa sísọ mi di alágbára láti lè mọ tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí ìwọ pè mí, gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí ìwọ dá mi ní ìrí àti àwòrán rẹ láti mọ mú ayé àwọn mìíràn tàn, èyí tí gbogbo ògo sì jẹ́ tirẹ̀, yóò sì mọ jẹ́ tirẹ̀ láéláé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọmọ ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, alágbára jùlọ gba ọpẹ́ àti ìyìn mi, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye ni èyí tí ìwọ bukọ́ bẹ̀rẹ̀ sí ní ṣèṣe nínú ayé mi, èyí tí ó mọ, èyí jẹ́ pé ayé mi tún tàn fún ìmọ́lẹ̀, fún agbára, fún ògo ẹ̀bùn tàn pẹ̀lú agbára tó ga tó tó ògo tó tóbi jùlọ. Èyí jẹ́ pé ayé ṣe bí tẹ́ àní ayé àwọn mìíràn náà tún tàn fún ògo àti ògo rẹ, èyí tí gbogbo ògo yìí sì ń jẹ́ tiwọ Ọlọ́run àlẹ́ pátá. Èyí jẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní èmi ó tún mọ̀ tàn ju bó ṣe tàn lọ, àní bí tí wọ́n lè bó ṣe mọ́ lọ. Èyí jẹ́ pé àmọye gbà àwọn náà gbà wọn àní orúkọ Jésù nípasẹ̀ mi, àní àwọn náà ayé tiwọn náà yóò mọ kún fún ìmọ́lẹ̀, ìgbà yóò tún mọ dé bá wọn, ògo yóò sì mọ jẹ́ tiwọn lọ. Ọmọ ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, atóbi jùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. Mo yìn ọ́ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, nítorí pé ayé mi ò tún wáyọ̀ mọ́ bí kò ṣe pé yóò tún mọ ní tẹ̀síwájú rere tó lògùn jọ, yóò tún mọ ga sí nígbà gbogbo, ìmọ̀ ògo yóò sì mọ jẹ́ tiwọn láyé gbogbo, ẹwà àti ògo yóò tún mọ pọ̀ sí láyé mi, yóò tún wá mọ̀ tán bó sì tán lọ́nà ayé mi. Lórúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo yìn Ọlọ́run ayérayé nípa agbára àti àṣẹ títóbi rẹ wípé èmi jẹ́ ìmọ́lẹ̀, ìjọ pé mo sì bẹ̀rẹ̀ sí ní tàn tí gbogbo agbára tó fi ń jọ Ọlọ́run nípa iná ẹ̀mí àti ìmísí nínú ayé mi. Èyí jẹ́ pé ní gbogbo ọ̀nà, Nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi àwọn mìíràn náà tún dẹni tó tún ṣe rere, tó tún rógo lò. Èyí tí gbogbo ẹ̀ rere ayọ̀ tó lógo jùlọ àní ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lọ́tùn lósì. Èyí tí gbogbo ẹnì kọ̀ọ̀kan wọn sì bẹ̀rẹ̀ sí dá láyọ̀. Ìjẹ́ pé èmi gangan fúnra mi gbogbo rẹ̀ ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. O bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára jùlọ, mo yìn ọ́, mo gbórúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi, bàbá gba ọpẹ́ àti ìyìn mi, ọmọ gba ọpẹ́ àti ẹ̀mọ́ gba ọpẹ́ mẹ́ta náà kan, ògo, ògo, ògo yìí láti forúkọ rẹ. Èyí fún títóbi àtàgbára inú ayé mi, ìjẹ́ pé àìní bẹ̀rẹ̀ sí tán pẹ̀lú agbára tó ga tó tóbi tó tóbi tó lè gbé tóbi gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí wọ́n ti dá mi sẹ́. Bẹ́ẹ̀ ni àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, nínú ògo àní mo bẹ̀rẹ̀ sí ṣeré, ìrẹ́ pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣẹ. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi tẹ́ àní àwọn mìíràn náà tún dẹni tó rógo lò, àyè tí wọ́n sì ń gbilẹ̀, tí wọ́n sì tayọ, tí wọ́n sì ń gbòòrò sí nípa agbára àṣẹ rẹ, èyí tí gbogbo ògo yìí ó sì ń jẹ́ tiwọ Ọlọ́run alààyè. Bàbá ọmọ ṣe, ọmọ ọmọ ṣe, ẹ̀mọ́ ọmọ ṣe, àtòbíjọ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ètò pé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, àní ibi jẹ́ tó ń gbòòrò, tó ń gbilẹ̀, tó tayọ nínú ògo sẹ́, àyè tó ṣe nínú ògo gbogbo rẹ̀ pátá ó sì wá sí mi ṣe gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi sẹ́ bàbá mi, àní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn náà, àní wọ́n dẹni tó ń dìde, àní tí wọ́n sì dẹni tó ń fọ̀ nínú ògo, wọ́n dẹni tó rógo lò, àní wọ́n dẹni tí ilẹ̀kùn ògo lẹ̀kùn rere ṣí fún, àní tí ìran gbogbo wọn sì wá sí mi ṣe pẹ̀lú ògo tó ga jùlọ, èyí tí gbogbo ògo sì jẹ́ tiwọ Ọlọ́run alààyè, tí gbogbo ìjẹ́ tiwọ òṣìṣẹ́ ọba àwọn ọba ìmọ̀ ìbá gbọ́ kan tó pé àní kò tún sí ìdí àkótún sí ọ̀fun mi láti mọ̀ ṣe, láti mọ̀ láti mọ̀ gbẹ̀rẹ̀ ògo mọ́. Ògo, ògo yẹn láti pẹ́ ní forúkọ rẹ̀. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Nínú gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti oore-ọ̀fẹ́ àti ṣeun fẹ́ tó wà tó dúró tẹ́lẹ̀, bàbá, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, sọ mí di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá, sọ mí di mímọ́. Nínú gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mí nínú àánú àti oore-ọ̀fẹ́ tó ga tó lè gbé tó ní, bàbá, sọ mí di mímọ́. Àìfàánú rẹ̀ bẹ̀ mí wò, ọba, sọ mí di mímọ́. Ẹ̀yà pa gbogbo tí àwọn àkọsí ẹ̀ṣẹ̀ mi rẹ́, bàbá, dárí gbogbo àṣìṣe mi jì mí. Ẹ̀yà sọ mí di mímọ́ nínú àánú rẹ̀, sọ mí di mímọ́ nínú ìfẹ́ rẹ̀, sọ mí di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti ògo rẹ̀. Ògo yìí kó sì mọ̀ jẹ́ bó jẹ́ jẹ́. O ṣé bàbá tó pé òun gbàdúrà, ògo ni fún gbogbo tí ṣe yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrèlóòrè ju ti àtẹ̀yìnwá lọ wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí í ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ọba gbogbo májẹ̀mú gbani, ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò nábàá, tí kò nábàá, tí kì í díbàjẹ́ láé àti láéláé ni, bí wúrà àti fàdákà ni. Gbọ́, gbogbo ìgbà là ní àléébù, ṣùgbọ́n nípa ìwẹ̀nùmọ́ ẹ̀jẹ̀ Jésù lóòrèlóòrè ni à ń di ẹni ìdáláre. Má ṣe gbàgbé pé kí ni, nítorí kí èmi àti ẹ ká lè bọ́ nínú gbogbo tí ń ṣe ìdálẹ́bi ni Jésù ṣe wá sínú ayé, tó ṣe kú, tó ṣe fi ara rúbọ, tó sì tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Tí ẹ bá sọ wípé kí ni, à ní àléébù, à sì ń dẹni ìdáláre nípa ẹ̀jẹ̀ Jésù, nípa ìwẹ̀nùmọ́, kì í ṣe nípa ẹ̀ṣẹ̀ àmọ̀ọ́mọ̀ dá o. Nǹkan tí ìwọ gangan mọ̀ pé kò dáa tó sì lọ ṣe, eléyìí ọ̀tọ̀ o, eléyìí ìwọ àti Ọlọ́run lẹ ní láti yanjú case yẹn fún ara yín láàrin ara yín nípa jíjẹ́wọ́ wípé ò tún padà sínú rẹ̀ mọ́ láti ṣe nǹkan búburú yẹn. Ṣùgbọ́n tí àwọn àléébù àìmọ̀ ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Tí àwọn àléébù yìí tó jẹ́ pé àwọn èèyàn nípa ẹ̀tàn àti àrékérekè wọn, wọ́n fi dọ̀tí ènìyàn, wọ́n fi mú àbàwọ́n bá aṣọ funfun ènìyàn ni mi sọ̀rọ̀ bá. Nípa bí ẹ ti ń pè ìfirọ́gbòótọ́ àwọn ènìyàn láti lè rí ẹ̀sùn kà sí èmi àti ẹ lọ́rùn, láti lè máa fi dá wa lẹ́bi ni mò ń sọ̀rọ̀ bá. So nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù lóòrèkóòrè yìí láti lè di mímọ́, tẹ́ pé gbogbo ohun tó lè jẹ́ àwọn àléébù wọ̀nyí kì yóò sí ìjọba àti agbára kan tí yóò lè fi fẹ̀sùn kàn wá, tí ó sì jàre wa, á bọ̀ pátápátá ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nípa àwọn ẹ̀ṣẹ̀ tó ń mọ̀ọ́mọ̀ ń dá, sórí eléyìí, o nídìí kó ronú pìwàdà wípé o ò ṣe mọ́. Tó bá wá ṣe mọ́, ìgbà yẹn ni ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yóò ṣẹ̀ mọ́ nípa rere nínú ayé rẹ láti pa gbogbo tí àwọn àkọsílẹ̀ ibi yẹn rẹ́, èyí tí ayé rẹ ó sì mọ tinú ògo bọ́nú ògo láti mọ rojú rere Ọlọ́run. So jẹ́ kí eléyìí kó yé wa dáadáa. Èyí tí tó fi jẹ́ pé lóòrèkóòrè o gbọ́dọ̀ mọ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nínú àánú àti ìfẹ́ rẹ tó ga jùlọ, Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá, ẹ máa ṣe fún mi ní òrèdóòrè. Gbogbo tí ń ṣe àní àìmọ́, àìsùn, àkọsílẹ̀ bí adákọ̀ nínú ayé mi kó mọ di píparẹ́. Kí èmi kí mọ jẹ́ mọ́ pátápátá nínú agbára rẹ̀. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrè nínú ẹ̀jẹ̀, lóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Gbogbo tí ń ṣe Sátánì, ìjọba òkùnkùn àti agbára àti ìjọba àti gbogbo ìgbìmọ̀ àti ète wọn pátá kó mọ di ohun àtẹ̀pá láì àti láíláí ní àtẹ́lẹsẹ̀ mi. Agbára wọn kankan kò gbọdọ̀ wúlò mọ́ débi pé yóò ṣe kíni, yóò nípa kan lórí ayé mi àbí ohunkóhun kan tí ṣe tèmi mọ́. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ayé mi kó mọ di rírí fún ohun kan kó mọ́ ti farasin níwájú wọ Ọlọ́run alààyè, kí gbogbo tí ń ṣe ohun àìmọ́, àìdára, tí búburú, ibi tí ó lè wà ní ayé mi kó mọ di fàtútù gbogbo sọnù kúrò nínú ayé mi, kó mọ di fọ́dànù kúrò nínú ayé mi, kí gbogbo kó sì mọ jẹ́ ohun teruteru ní gbogbo ọ̀nà. Ọlọ́run, kí n mọ jẹ́ mímọ́ níwájú rẹ, kí ìmọ́lẹ̀ àti iyọ̀, àì kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára, tó lógo jù, tó lágbára jùlọ, èyí tó kún fún àṣẹ àtagbára rẹ, fún ògo àti ìyìnlógo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, ìdílé mi, ẹbí mi, ará àdúgbò, ọ̀rọ̀ orílẹ̀-èdè igun mẹ́rin àgbáyé pátá gbogbo. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Nípasẹ̀ ìrìbọmi ẹ̀mí orí àti ìrìbọmi ìwẹ̀nùmọ́ òrèdó inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, kí n mọ jẹ́ ẹni ìdáláre níwájú rẹ látọ̀dọ̀ rẹ wá, kí sì mọ ìdáláre gbà lọ́dọ̀ rẹ wá, kó tó mọ dá mi láre àti wá lọ níwájú ènìyàn gbogbo àti ní gbogbo tí wọ́n ṣe ní gbogbo ọ̀nà mi. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdó inú ẹ̀jẹ̀ Jésù Kristi, àánú, oore ọ̀fẹ́, ojú rere àti ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti tènìyàn gbogbo kí tún mọ rí wa bó ṣe rí gbà lọ. Kí ògo yìí kó tún mọ jẹ́ bó jẹ́ tirẹ̀ nínú ayé rẹ, kó túbọ̀ jẹ́ tirẹ̀ ju bó jẹ́ tirẹ̀ nínú ayé mi lọ. Ẹ̀rí ayọ̀ mi kó tún wá lógo ju àtẹ̀yìnwá lọ. Èyí tó túmọ̀ sí wípé ọ̀tun ọ̀tun ní kí mo yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run tó lódodo, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún ní òrèdóòrè. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo májẹ̀mú bá ní jẹ́ ni, èyí tí kò sí májẹ̀mú kankan tó tún lè dìde mọ́ lẹ́yìn rẹ̀ tó sì lè borí rẹ̀. Bẹ́ẹ̀ ni àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí ṣe ìrúbọ àti ètùtù, èyí tí kò sí ìrúbọ tuntun, ìrúbọ àti ètùtù mìíràn mọ́, àyè tó tún ní pàtàgbà kan tó tún lè dàbí rẹ̀, tó tún lè borí rẹ̀ mọ́. Bàbá, àìní mo ń béèrè fún ṣe ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ a máa ṣe fún mi nínú rẹ̀, bàbá mi mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ a máa ṣe fún mi tí wọ́n bá tó fi jọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tó lè bọ́ jẹ́ àwọn àkọsílẹ̀ bí gbogbo tí ṣe wọn, àwọn ẹ̀sùn yòókù wo tí ṣe wọn àdá gbogbo èyí tó lè wà ní ayé mi táyà ibi lè bọ́ láti mọ fi kàn súnmọ́ ya kó di pátápátá, àìkó di pátápátá, kó di pátápátá tí gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àìní ní gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Ọ̀yá láì àti láíláí gbogbo tí ṣe Sátánì àjọbọ kọ̀ọ̀kan àti gbogbo tí ṣe ìgbésẹ̀ wa bí wọn gbogbo agbára gbogbo pátá àní kí wọ́n jẹ́ lágbára pátá lórí ayé mi, kí wọ́n tó wọn àtẹ̀pá àtẹ̀gbé àti àtẹ̀lólú pátá ní àtẹ̀lẹsẹ̀ bí orúkọ ti Jésù Kristi. Gbogbo iṣẹ́ wọn pátá àní kó di àtẹ̀pọ̀ àtẹ̀pẹ́ lóko àní kó di ohun tí kò wúlò tí ò ní pàtàkì kankan mọ́ lórí ayé mi lẹ́yìn àti láyé orúkọ ti Jésù Kristi. Àyè ìgbèkùn àìkú tó wọ́n hà nínú ìgbèkùn bó ti wà, àìkú tó wọ̀ dẹ́ni ìgbèkùn bó ti lẹ́gbẹ̀ẹ́ ní orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù Kristi Násárẹ́tì ní bàbá ọmọ ẹ̀mí máa lágbára jù ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní gbogbo tí ń ṣe ohun àìmọ́, ohun àìyẹ nínú ayé mi, ọ̀yá kó mọ di fàtútù gbogbo nínú ayé mi, kó mọ di fífọ́ dànù kó nínú ayé mi, ayé mi kó sì mọ di mímọ́. Èyí tó túmọ̀ sí pé àìní ní ọ̀tún ní ọ̀tún ní òrèdóòrè, ọ̀yá mọ wádìí, mọ rídìí ayé, mọ wádìí mi kò sì mọ rídìí ayé mi. Àní ohunkóhun kan kò gbọdọ̀ fà sínú ayé mi níwájú Ọlọ́run alààyè sẹ́. Ọ̀yá gbogbo tí ń ṣe ohun àìmọ́, àì gbogbo tí ń ṣe ohun àìyẹ, gbogbo tí ń ṣe ohun àìdára nínú ayé mi tí ó fòkàn tí ó fi fọ́, tí gbogbo ohun tí ì ṣe fẹ́ Ọlọ́run ayé mi, ọ̀yá kó mọ di fàtútù gbogbo nínú ayé mi. Àì kó sì mọ di ohun tó kó mọ di fọ́dà, kó mọ di ohun tó pátá ní gbogbo ọ̀nà tí wọ́n bá ti fi jọ Ọlọ́run, gbogbo apá tó fi jọ àì nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lòdì nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Yẹ kí tó wá jẹ́ ìmọ́lẹ̀, àì kí tó jẹ́ iyọ̀, èyí tó lágbára tó ga tó tóbi jọ, tó lẹ́gbẹ́ tó dúdú wọn, èyí tí kò lè kú láéláé, tí ẹnì kò lè bàjẹ́ láéláé, àìní fún ògo àti ìlógo rẹ níwájú ìdí gbogbo, àní nínú ìdílé, nínú ẹbí, nínú ará, nínú àdúgbò, ní orílẹ̀-èdè, ní igun mẹ́rin gbogbo, àní nínú ilé mi gbogbo, ní orúkọ Jésù Kristi. Èyí tí ògo àyè ó sì máa jẹ́ tirẹ̀ nípasẹ̀ tèmi nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ìjọba ọ̀run yà kọ́ bọ́ ṣe bọ́ sọ̀rọ̀ lọ nípa àánú àti ìfẹ́ tó ga jù bàbá ní orúkọ Jésù. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni Káfárì ni.
Ayérayé bàbá mi mímọ́, túbọ̀ dá mi láre ju àtìmọ́ lọ. Ẹ jẹ́ kí n mẹ́ta ẹgbàá àtìmọ́ lọ, yóò túbọ̀ dẹ́ni dára ju àtìmọ́ lọ. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú gbogbo, ní gbogbo tí wọ́n máa ṣe nípa àánú àti òròfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó dùn tó ní káwé tó ní káwé tó ní àfijọ́ ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdó òrèdínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tó dá tó dá tó dọ́gba gbogbo májẹ̀mú gbàjà àti ìrúbọ àtìtù tí ò sí gbà sísọ bẹ́ẹ̀ àti wọn bàbá ní orúkọ ti Jésù Kristi. Àyè nínú ògo tó kọjá ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ́ọ̀mù nípa àánú, oore ọ̀fẹ́, ojú rere, ọ̀nà rere, èyí tó mọ mi rí gbà àti tí ní gbogbo tí mo rí gbà ṣe bàbá, èyí tí mo sọ ni pé àyè kí tó mọ rí àánú, oore ọ̀fẹ́ àtúnjú àti ìrànlọ́wọ́ àti tí ní gbogbo àtọ̀nà rere àti ní gbogbo kí tó mọ rí bó ṣe rí gbà lọ ní orúkọ Jésù Kristi. Nínú ògo tó kọjá ayé mi kó tó mọ fún bó ṣe fọ́, àyè náà kó tó mọ gbé nínú ògo bó ṣe gbẹ lọ, ẹ̀yà tó kó tó máa jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àní nínú ọ̀tún nínú ọ̀tún kémi tó mọ yọ tún pẹ̀lú ògo tuntun, pẹ̀lú ara tuntun rere ní ojoojúmọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ bùkún rẹ̀ àti ìgbéga rẹ̀, iṣẹ́ rẹ̀ àti ìjọba ìpàdé àkótó mọ̀ fọ́ ní ògo bó ti fọ́ ní ògo lọ, ilé ìwé àkótó mọ̀ kún fún ògo àti ìgbìyànjú ògo rẹ̀ bàbá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún orí méjì ya ṣe mọ́ bàtà àti lọ, ya mo tó wà ṣe rẹ̀ wẹ̀ mọ́ tó fún mi ní òrèdó ní ọ̀tún bàtà ní ọ̀tún àti lọ ní orúkọ Jésù. Ní gbogbo rẹ̀ ya kí mo jẹ́ mímọ́ àdìgbò kí mo jẹ́ nínú agbára àti àṣẹ rẹ̀, ògo kó sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́rẹ̀ àdíjọba kọ́ bọ̀ sí bọ́ sọ̀rọ̀ nínú ẹ̀pà àánú àti ìfẹ́ rẹ̀. Ó ṣe bàbá tó kí wọ́n gbàdúrà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹ kún ayé mi lódìdí, mọ́ jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Kí tún wá jẹ́ agbára bó ṣe jẹ́ agbára lọ nínú Ọlọ́run àti Jésù Kristi. Kí tún wá mọ̀ pọ̀ sí ní ọ̀tún agbára àti àtiwá nínú Ọlọ́run àti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, yá ìmọ́lẹ̀ tí mo jẹ́ dandan kí wọ́n mọ̀ tàn. Gbogbo ọ̀nà ìmọ́lẹ̀ tí mo jẹ́ àní kí n mọ̀ tàn, kí n sì mọ̀ mọ́lẹ̀, kí n sì mọ̀ gbòòrò láti mọ̀ mú ayé àwọn mìíràn náà tàn fún ògo àti ìyìn ògo Ọlọ́run, kí gbogbo èèyàn sì mọ rí iṣẹ́ rere mi, láti mọ yin Ọlọ́run tí ń bẹ lọ́run, láti mọ yin Ọlọ́run lógo, láti mọ gbọ́ Ọlọ́run ga. Ìtí ẹ pé àwọn náà nípasẹ̀ títí ìmọ́lẹ̀ tí wọn náà tí ó tún tàn ní, àní kí wọ́n tún mọ mú ìmọ́lẹ̀ àwọn mìíràn náà tàn, ìyá ti mọ mú kí ògo kó tó mọ jẹ́ tẹ́ gbogbo jẹ́ tẹ́ nínú ayé títí wọn náà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́bi mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti àti orí tẹ̀mí mímọ́, ẹ̀yà kọ́ọ̀nù mi lójijì, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi ní àìsí mẹ́sàn-án, kọ́ọ̀nù mi lójijì, mọ̀ jùlọ ayé mi ní àìsí mẹ́sàn-án ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àyè kí wàá mọ̀ tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí mo jẹ́, àyè kí wàá mọ̀ tàn nítorí pé àyè Ọlọ́run ti dàbí ní ìmọ́lẹ̀ dandan, àyà akọ́bẹ̀ sí ti kí bẹ̀rẹ̀ sí tàn. Àyè ní orúkọ Jésù dẹ̀ mọ̀ kọ́ọ̀nù mi lójijì, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi ní kọ́ọ̀nù mi lójijì, mọ̀ jùlọ ayé mi ní àyè kí tún jẹ́ agbára lórí ìbòjì kí tún àmọ̀ pọ̀ sí ní agbára ìbòjì pọ̀ lágbára lọ. Ẹ̀yà ní gbogbo ọ̀nà, ẹ̀yà gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tó ti dá mi ní dandan tí wọ́n yá kí wàá mọ̀ tàn báyìí, àyè kí mo mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé àní kì yóò ṣe gbé pa, kì yóò ṣe gbé bò, àti gbogbo yóò sì bọ̀rí jẹ́ pé sọ àìní nípasẹ̀ tèmi, àìní àtúmọ̀ mú ayé àwọn mìíràn iná ìmọ́lẹ̀ tí wọ́n náà tún mọ́ tàn. Jẹ́ pé nípasẹ̀ ayé àwọn mìíràn ìmọ́lẹ̀ tí wọ́n náà yóò tún mọ́ tàn. Ìjẹ́ pé àìní nípasẹ̀ bí àwọn yóò tún mọ rí iṣẹ́ rere mi gbogbo, àìní láti mọ yin Ọlọ́run lógo. Ìjẹ́ pé nípasẹ̀ àwọn yóò pọ̀ mọ́ yin Ọlọ́run lógo lọ́pọ̀lọpọ̀. Ìjẹ́ pé àwọn náà tí màá tún mú ẹ̀ tàn, àwọn náà nípasẹ̀ tiwọn náà ìmọ́lẹ̀ àwọn mìíràn yóò tún mọ́ tàn. Ìjẹ́ àwọn mìíràn yóò tún mọ́ tipasẹ̀ tí àwọn náà yin Ọlọ́run lógo láti mọ rí iṣẹ́ rere tí wọn náà, àìní láti mọ yin Ọlọ́run lógo, láti mọ gbógo Ọlọ́run ga ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ̀ mọ́ kọ́nù mi lódì, mọ̀ jùlọ ayé mi lódì, kọ́nù mi lódì, àmọ̀ jùlọ ayé mi lódì, kọ́nù mi lódì, àmọ̀ jùlọ ayé mi lódì, kí tó àpò ní agbára bó ṣe gbà, kí tó agbára bó ṣe gbà, kí tó gbọ́dọ̀ agbára, kí tó agbára bó ṣe gbà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lódìdí ju tọjọ́ Pentecost lọ. Kọ́nù mi lódìdí, mọ̀ jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Ìyá kí tó wá já lágbára nínú náà bójá, kí tó pọ̀ lágbára bó ṣe pọ̀ lágbára lọ. Lábẹ́ àkóso bó ti wù kó rí. Ìyá kí n mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí mo jẹ́ tọ́lọ́run pè mí tí Jésù fìdí rẹ̀ múlẹ̀. Ìyá kí n mọ́lẹ̀ pátápátá, kí n mọ́lẹ̀ gidi gan. Ìjẹ́ pé kí n má ṣe jẹ́, kí n má ṣe gbé pamọ́ nípasẹ̀ tèmi, ayé àwọn mìíràn kó tún wá tàn, kó tún wá mọ́lẹ̀. Ìjẹ́ pé gbogbo ògo yìí ó sì mọ jẹ́ tọlọ́run nípasẹ̀ tèmi. Ìyẹn pé nípasẹ̀ àwọn tí èmi náà bá tún wá mú ìmọ́lẹ̀ tí wọ́n tàn, àwọn kan náà tún mọ ìmọ́lẹ̀, àwọn kan mìíràn tún wá mọ́ tàn, èyí tí ògo yóò sì mọ jẹ́ tọlọ́run pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kún ayé mi lójijì, mọ̀ jò pẹ̀lú gbogbo agbára àti òkè àti ìbẹ̀sẹ̀ agbọ́lọ́ àti Jésù Kristi. Àní títí ọjọ́ Pentecost lọ, ya iná ẹ̀mí kún mi lójijì ní orúkọ ti Jésù. Ya mọ̀ jù náà ti gbogbo agbára àti òkè àti ìbẹ̀sẹ̀ àti tọ́lọ́ ti Jésù Kristi ni. Kì tó jẹ́ agbára bó ṣe, kì tó pọ̀ agbára bó ṣe pọ̀ agbára lọ ní orúkọ ti Jésù Kristi. Ìmọ́lẹ̀ àìtọ́lọ̀ dàbí ní orúkọ Jésù, ya kí wa mọ̀ tán, àní tipa ti kókó ya kí mọ̀ tán, àìkí jẹ́ ìmọ́lẹ̀ tí kò sí faraṣe, kì í jẹ́ ìmọ́lẹ̀ tí ò sí gbé pamọ́, kì í jẹ́ ìmọ́lẹ̀ tí ò sí dáwọ́ bọ̀, kì í jẹ́ ìmọ́lẹ̀ àìtọ́ mọ́lẹ̀ kedere àní fún gbogbo àwọn òjò Gbogbo ìjẹ́ pé kí ni àní orúkọ Jésù Kristi, nípasẹ̀ tèmi, ayé àwọn mìíràn náà àní yóò túbọ̀ tàn fún ìmọ́lẹ̀, àní ayé àwọn mìíràn yóò túbọ̀ tàn fún ìmọ́lẹ̀, pé nípasẹ̀ àwọn mìíràn tèmi tí wọ́n ti mọ̀ tí ìmọ́lẹ̀ tí wọ́n náà tàn ní, àní nípasẹ̀ tèmi ni àwọn náà, nípasẹ̀ wọn náà, ayé àwọn mìíràn náà yóò túbọ̀ tàn nípa ìmọ́lẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi gbogbo yóò túbọ̀ rí iṣẹ́ rere àti ìṣòro àti agbára Ọlọ́run alààyè, èyí tí wọ́n sì mọ yin Ọlọ́run lógo nípasẹ̀ mi sẹ́. Ìjẹ́ pé nípasẹ̀ àti àwọn náà, àní àwọn èèyàn púpọ̀ náà wọ́n tún mọ rí iṣẹ́ rere àti tóbi Ọlọ́run ayé tiwọn náà, èyí tí wọ́n sì mọ yin Ọlọ́run lógo pẹ̀lú nípasẹ̀ tiwọn náà, èyí tí ògo yóò tó àmọ̀ jẹ́ tọ́lọ̀ bó jẹ́ sọ iná ìmọ̀ ya kọ́nù rere mọ̀jùlọ ayé mi rere kọ́nù rere mọ̀jùlọ mi rere kọ́nù rere mọ̀jùlọ mi ìmọ̀lẹ̀ mi ya kọ́ wa tán bó ti kọ́ wa tán pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ́. Ìmọ̀lẹ̀ mi kọ́ wa tán pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ́ ní orúkọ Jésù Kristi. Akin wá di gbọ́n mọ́lẹ̀ àì fún gbogbo èèyàn pátá gbogbo nípa agbára àṣẹ Ọlọ́run alààyè. Àìkí mọ́ ṣe farasin ṣe, kí mọ́ ṣe gbé pamọ́ ṣe, àìkí mọ́ ṣe farasin, àìkí mọ́ ṣe gbé pamọ́ ní orúkọ Jésù Kristi. Èyí tí gbogbo òjò àní ó ti mọ iṣẹ́ rere àti ìbẹ̀rẹ̀ agbára ọdún àṣẹ mi sẹ, ògo yóò sì mọ jẹ́ ọ̀nà pátá ní orúkọ Jésù. Ẹ̀yà iná ìmọ̀ kúnnù mi rere, mọ̀ jùlọ mi rere, kúnnù mi rere, mọ̀ jùlọ kí n tún ayá, kí n tún pọ̀nàgbà, kí n jẹ́ràgbà, kí n tún pọ̀nàgbà, kí n jẹ́ràgbà, kí n tún pọ̀nàgbà ní orúkọ àti ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Tá à ń bá sọ nípa ìmọ́lẹ̀, tá à ń sọ pé kó tàn, àní ṣe rere. Nígbà tó bá ṣe rere tó rógo lò, ògo tó rí lò, ó lè mọ́ fi ran àwọn mìíràn lọ́wọ́ láti dẹni tó rógo lò. Kì í ṣe wípé kí ni èròǹgbà lọ fi jẹun. No, no, no. O ò ní sí, kì í ṣe pé ẹni tí ò ní sí lára àwọn tí ó mọ̀ sọ wípé kí wọ́n láti máa béèrè lọ́wọ́ rẹ̀. No, no, no. Àbí kí ó jẹ́ pé kí ni kọ́ láti máa fún wọn. No, no, no. Ó wà lára àwọn tí ó jẹ́ pé kí ni yóò mọ fi ọ̀nà àwọn ènìyàn pé béèyàn ṣe ń pẹja ni. Kì í ṣe pé gba ẹja. Béèyàn ṣe ń là ní, kì í ṣe pé wàá mọ̀ gbà nígbà tó bá ti nídìí rẹ̀. Ìgbà mélòó fẹ́ fi fún dà? Tó bá ti jẹ́ ẹni tó ń ṣe eléyìí pé kí wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀ gbogbo ìgbà, ìtàn sọ ni wípé ó fẹ́ káwọn mìíràn kó dìde. Gbọ́ nínú ìran rẹ, mo ní nínú ìran rẹ, nínú kiri bẹ́ẹ̀ tí pé nínú ilé yín. Bóyá ìwọ ni àbúrò, bóyá ìwọ lẹ̀gbọ́n, bóyá ìwọ ni anítẹ́ pé Ọlọ́run wá sọ pé kí ògo rẹ kó buyọ̀, kí ìmọ́lẹ̀ rẹ kó tàn. Tó bá kọ̀, tó bá jẹ́ pé o dúró dúró pé ná, gbogbo ìgbọ́ra mọ̀ bá wá, a máa mọ̀ bọ́ láti mọ̀ gbà lọ́wọ́, àbí o fẹ́ mọ̀ jẹ́ pé gbogbo àwọn ọlọ́mọ sọ pé ìwọ gbà, ìwọ gbà, ìwọ gbà, lọ jẹ lọ mu. Gbọ́ mi, tó bá ṣọ́ra, wàá padà bára ẹni oko wípé kí ni tí mo bá mọ̀. Tó pé wàá di ẹni ilẹ̀ pátápátá. Nítorí pé ìmọ́lẹ̀ tọ́lọ́run fún ọ yẹn kì í ṣe láti máa fi ṣe tó ń ṣe yẹn, ṣùgbọ́n láti máa fi fa àwọn mìíràn lọ́wọ́ sókè ni. Láti mú kí ìmọ́lẹ̀ àwọn mìíràn kó tàn ni. Èyí tó jẹ́ pé kí ni nípasẹ̀ ìdílé rẹ, nípasẹ̀ ìdílé yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé náà wọ́n sọ kí ni wọ́n dìde. Wàá wò nígbà tí nípasẹ̀ ìdílé rẹ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìdílé bá dìde, ìjọ Ọlọ́run ní mọ̀ nídìí àti máa ń pariwo pé a fẹ́ ṣe gbé, a fẹ́ ṣàwòkọ́rọ̀, kí wọ́n mọ̀ ṣe kí ni wọ́n mọ̀ ṣe. Iṣẹ́ ìrere yóò mọ̀ di ìrọ̀rùn fún gbogbo ìjọ láti mọ̀ ṣe. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ayọ̀, ó kúnnù mi, ó sì ń jó pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ní orúkọ ti Jésù Kristi, mo tún wá jẹ́ alágbára ní Ọlọ́run ju àtẹ̀yìnwá lọ, àti mo tún wá pọ̀ ní agbára Ọlọ́run ju àtẹ̀yìnwá lọ. Ìmọ́lẹ̀ tí Ọlọ́run dá mi láti mọ tàn gẹ́gẹ́ bí Jésù fi jẹ́ pé kí n tàn, kí n má ṣe farasin. Ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí ní tàn láì mú ìnira àti ìdíwọ́ kankan dání. Mi ò ṣe gbé pamọ́. Mo bẹ̀rẹ̀ sí tàn, gbogbo èèyàn sì bẹ̀rẹ̀ sí ní rí iṣẹ́ rere Ọlọ́run alààyè nínú ayé mi. Ìtógo tí wọ́n sì yin Ọlọ́run lógo. Èyí tó túmọ̀ sí wípé kí ni mo jẹ́ ẹni tó ń rógo lò, tó ń ṣe rere, tó sì ń tayọ ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi, ọ̀nà tún ṣí fún àwọn mìíràn náà láti mọ rógo lò. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run láti òkè wá. Iná ẹ̀mí mímọ́ àti agbára ó kọ́ ayé mi, ó sì jó pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò láfiwé, tí kò ṣòro ìtàn. Bẹ́ẹ̀ ni àní mo jẹ́ alágbára Ọlọ́run ní gbogbo ọ̀nà. Mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run ju àtẹ̀yìnwá lọ ní orúkọ ti Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tọ́lọ́run dá mi ní tipá tí kò ní dandan, àní mo bẹ̀rẹ̀ sí ní tàn, àní mo bẹ̀rẹ̀ sí ní tàn, àní mo bẹ̀rẹ̀ sí ní tàn. Láì mú ìnira àti ìdíwọ́ kan, àní mo bẹ̀rẹ̀ sí ní tàn ní orúkọ Jésù Kristi. Nínú agbára àti àṣẹ àtòkè wá sí Agbára Ọlọ́run àti inú ìmọ́lẹ̀ mi tó bẹ̀rẹ̀ sí ni mo bẹ̀rẹ̀ sí rógo lò gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí níta, mo bẹ̀rẹ̀ sí rógo lò, àní mo bẹ̀rẹ̀ sí rere, àní mo bẹ̀rẹ̀ sí láyọ̀ nínú ògo tó ga jù gbogbo ní pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe àṣẹ tó lógo jọ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ìjẹ́ pé káni àní àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípa tèmi àní orúkọ sọ wọ́n bẹ̀rẹ̀ sí rógo lò ìtí ògo yìí tí jẹ́ sọ́nà pátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní oríire gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún láti mọ ṣe fún mi nínú ògo tó ga tó ṣe bí láì múra kan dání. Àní mo ti ìmọ́lẹ̀ tó tún ní tipa ti kókò nípa agbára àtàṣọ láì múra kan dání. Oríire gbogbo, àní ògo tó ga àní ó bẹ̀rẹ̀ sí ní ṣe, àní nínú ògo mi, àní ó bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún láti mọ ìrọ̀sẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí rógo ní gbogbo rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo rẹ̀, àní rẹ̀ pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí mi láì múra kan dání. Ògo sì jẹ́ tọ́lọ̀ ní pátápátá ní gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípasẹ̀ mi àwọn náà dẹni tó rógo lóṣẹ̀ èyí tí àní ìrírí ayọ̀ tó gòrògòdò ó sì ń pọ̀ láti mọ ìgbọ́nà láti mọ ìrìnàgò ní orúkọ Jésù Kristi. Mo kún fún dẹ́ẹ̀mí àtàgbọ́n, mo kún fún agbọ́n náà, àní inú ògo mi tó bẹ̀rẹ̀ sí gbé pátá, àní ògo mi bẹ̀rẹ̀ sí gbé pátá, àní mo bẹ̀rẹ̀ sí rógo, mo bẹ̀rẹ̀ sí rere. Bẹ́ẹ̀ ni àní nípasẹ̀ tèmi sá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bẹ̀rẹ̀ jẹni tó rógo lò àti tó ṣe rere ìrẹ́ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe nípa agbára àtàṣe lọ́run ayọ̀. Àní gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí mo jẹ́, àní mo bẹ̀rẹ̀ sí tàn, mo sì bẹ̀rẹ̀ sí nígbò, àní mo sì gbé pa, mo sì fara ṣiṣẹ́ yóò orúkọ Jésù. Gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí rí iṣẹ́ rere Ọlọ́run àní nínú ayé mi, àní láti mọ kí ògo àti kó sì mọ jẹ́ bó jẹ́ tó lọ. Ògo ní forúkọ rẹ̀ bàbá ìmọ̀ tó gbé ìṣirè yìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kún ayé mi ní ọ̀tun. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó sì ń jó inú ayé pátápátá jà fún wa lọ. Iná ẹ̀mí mímọ́ rẹ̀ ó kún ayé mi ní ọ̀tun. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti pẹ̀lú agbára tó ga jùlọ, ó sì ń jó inú ayé mi ní àsìmí lásàrẹ̀. Mo jẹ́ lágbára náà pátá, mo tún pọ̀ ní agbára náà pátá ní orúkọ ti Jésù Kristi. Mo di àpáta jìgbòlù iná àtàjò rúrun nípa ìfarasin mi nínú Jésù Kristi, Jésù Kristi nínú mi. Ìjẹ́ pé kí ni gbogbo ohunkóhun tó bá tún dúró jọ̀dọ̀ mi, ó di kọlù, ó di lọ̀lúlú, ó di jóru teruteru. Gbogbo agbára àbí ìjọba àbí gbèmọ̀ àbí gbogbo tó bá tún dìde sí mi, ó di kọlù, ó di lọ̀lúlú, ó sì jóru teruteru. Èké tó bá dìde, tó bá kọlù mi àbí kórónkó sí mi, ó di fọ̀tútù láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Mo kún fún agbára Ọlọ́run alààyè láti ọ̀gá tèmi wá. Iná ẹ̀mí mímọ́ rẹ̀ tí gbogbo agbára kan ó ń jòjò ayé mi pẹ̀lú agbára tó dẹ̀gbẹ́ tó dìwọ̀n tó dàkà tó dàbí jọ. Bẹ́ẹ̀ ni àní iye agbára Ọlọ́run alààyè ó kórè mi, ó sì ń jó pẹ̀lú gbogbo rẹ̀ tí gbogbo àtúnkẹ́ àtúntẹ̀ mi wá ní orúkọ ti Jésù Kristi. Àní mo tún pọ̀ sí lágbára àti àti mo jẹ́ gbádùn àti àní mo kún fún ẹ̀mí àti mo tún pọ̀ dé ẹ̀mí àti ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀nà nípa ìfarasin mi Jésù Kristi, àní Jésù Kristi dúdú mi àti Jésù Kristi Ọlọ́run alààyè, mo di àpáta jìgbòlù èyí ní àtàjọ dandan, àní mo di àpáta jìgbòlù èyí ní àtàjọ dandan ya pátápátá. Àní gbogbo ohunkóhun tó tún wá nípa ẹ̀rí ìdíwọ́ àbíjà àbí ojú ọ̀rọ̀ mi, gbogbo ohunkóhun tó wá tún lè dúró jọ mi fún ní àbíjú àbíjà, gbogbo ohunkóhun tó wá tún lè dogun àní fún ìjọba àbí ní àfáyé mi àfún nǹkan òṣìṣẹ́ mi pé kí bọ́ṣọ̀ òkè mọ́ sí tàn àgẹ́ mi mọ́lẹ̀, àní ó di kọlù fún mi, lábẹ́ ó di kọlù fún, ó di kọlù, ó di lòlúlú, ó di kọlù, ó di lòlúlú. Bẹ́ẹ̀ ni ó di jó tẹ́rù fún pátápátá láì kò síbi kankan sẹ́, àní ó di tẹ́rù fún pátá àní láì kò síbi kankan. Bẹ́ẹ̀ ni àní orúkọ tó ṣe èké tó bá tó wá dìde àní láti kọlù àbí kọlù kó sọ, àní ó di fọ́ tútù láì ní àtúnkàn kan, ó di fífọ́ tútù láì ní àtúnkàn kan, ó di fọ́ tútù láì ní àtúnkàn ní orúkọ ti Jésù Kristi. Àní mo di iná àpáta dìgbò náà, mo di iná àtàjọ náà, mo di àpáta dìgbò náà, mo di iná àtàjọ náà pátá ní orúkọ Jésù. Gbogbo agbára ìjọba àti gbìmọ̀, gbogbo ohun yòókù tó bá tún dìde àní fún ìjọ àbíní àbí ọ̀nà fáyé mi, ó di kọlù báyìí, ó sì di ohun tó tó, ó di kọlù lú, ó di ohun tó tó, àní ó di kíkọlù, ó sì di lọ́lù tó pátá, àní ó di ohun tó tó láì kò síbi kan sẹ́. Bẹ́ẹ̀ ni èké tó bá kọlù, ó di fífọ́ tútù láì ní àtúnkàn, ìtọ́ka kókó ń ṣe kèmí, ó di fọ́ tútù láì ní àtúnkàn. Ògo yìí ṣe jẹ́ tọ́lọ́mọ pátá ní tó kìí ṣe àìní inú ògo tó wà ní mo bẹ̀rẹ̀ sí, mo bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀, àní ìdádúrà àbí ìjọba kò sí fún mi láti mọ̀ ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi nípa ìfarasin mi Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó pátápátá, àní mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Ó sì jó láyé mi pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò ní àfijọ́ tí ṣe tọ́lọ́ àti ti Jésù Kristi. Àyínú Jésù Kristi àti Jésù Kristi ní Ọlọ́run alààyè. Àní mo farasin níbẹ̀ ní orúkọ Jésù Kristi. Mo di ẹrù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Àní gbogbo ọ̀nà, àní mo di ẹrù tó gbẹ̀rù gbogbo mi, mo jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Àní ìyọnu àbí ní àbí ìdíwọ́ kan, àní takò kò tó ṣe fún mi mọ́. Gbogbo ìjọba àtàgbà àti gbìmọ̀ yòókù tó bá di ìyọnu àti takò àjọyọ̀ fún àní Ó di gbígbé, ó di píparun, ó di gbígbẹ dànù tí gbogbo tí gbogbo. Àní gbogbo ìjọba àti ìgbìmọ̀ àtàgbà àti gbogbo yòówù tó bá tún di èyí dàbí ní àfáyé mi sẹ́, ó di gbígbẹ ìdànù, ó di ṣègbè dànù, ó di jíjó orun tó tó, àní ó di ogbó bí òwò sì bẹ̀rẹ̀ sí jó tó pẹ́ láì kò síbi kan ní orúkọ Jésù. Ètò pé ní Ọlọ́run ara àní ni mo farasin, àní mo di àgbà náà kọ́ pátá, àní mo di ẹrù tó gbẹ̀rù, mo di jìrì tó gbé jìrì nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí Ọlọ́run dá mi, mo bẹ̀rẹ̀ sí ní tàn. Mi ò ṣe gbé pamọ́. Mo di èyí tó ń di rírí fún gbogbo ènìyàn tẹ́nikẹ́ni ò sì lè pa àbí jí lọ. So gbogbo tí ń ṣe ògo mi, ó di gbígbà padà fún mi. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe àwọn nǹkan lọ ọjọ́ pípẹ́ pátápátá, tẹ̀lé-tẹ̀lé gbogbo ẹ̀ di dídá padà fún mi. Gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì tó yẹ kí wọ́n lò nínú ìran mi tí wọn ò rí lónìí, pátápátá gbogbo ẹ̀ ó di dídá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Nínú ayọ̀ tó ga tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n tó lógo jùlọ, mo bẹ̀rẹ̀ sí rí wọn lò. Pẹ̀lú àlàáfíà pípé àti ìdùnnú, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Èyí tó jẹ́ pé kì yóò sí ìjọba àti agbára kan tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdádúró fún mi láti máa rí àwọn ògo yẹn lò àti láti máa rí gbogbo wọn pa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti lára. Gbàdúrà lórúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run pátápátá ju àtẹ̀yìnwá lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí ó lórí wọn ti gbogbo agbára ti ṣe agbára Ọlọ́run àti Jésù Kristi ni ju tàtẹ̀yìnwá lọ. Àní gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ àní tí Ọlọ́run dá mi tó sì gbọ́ mi ni tó sì pè mí ni. Àní mo bẹ̀rẹ̀ sí ní tàn àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé kiri àní kò ṣe gbé pamọ́ sẹ̀, àní kò ṣe farasin, àní kò ṣe ohun kan tó sì lè jí mi lọ, àní tó sì lè gbé mi pamọ́ ní orúkọ ti Jésù Kristi. Ìfúnjẹ́ yìí, àní gbogbo tí ṣe ògo mi wá dá, àní gbogbo ẹ̀ ó di gbà padà fún mi láì kò sí mi kankan. Àní gbogbo tí ṣe ògo mi bẹ̀rẹ̀ sí gbà gbogbo pátá yóò kó láì kò sí mi kankan. Àní gbogbo tí ṣe ògo mi ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ pátá láì kò sí mi kankan. Àní gbogbo tí ṣe ògo mi, àní orí gbogbo tájọ náà mi pátá tẹ̀lé tẹ̀lé gbogbo ó di dá padà fún mi nípa agbára àti àṣẹ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì tó yẹ kí wọ́n lò nínú ìran mi tí wọ́n rí lò tí wọ́n sì ti kó ní títà àwọn ògo mi gbọ́ tẹ̀lé tẹ̀lé gbogbo ó di dá padà fún mi nínú ayọ̀, àlàáfíà àti agbára Ọlọ́run àti ìrànlọ́wọ́ àtẹ̀mí gígùn àti ìtura Ọlọ́run alààyè láì múni àti ìwọ́ kan dání, ó bẹ̀rẹ̀ sí di lílò fún ní orúkọ ti Jésù Kristi. Ó bẹ̀rẹ̀ sí di lílò fún ní orúkọ ti Jésù Kristi. Ó bẹ̀rẹ̀ sí di lílò fún ní orúkọ ti Jésù Kristi. Ó bẹ̀rẹ̀ sí di lílò fún ní orúkọ Jésù Kristi. Pẹ̀lú agbára tó ju gbogbo agbára lọ, àní pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tó ní wọ́n ti agbára Ọlọ́run, àní ó bẹ̀rẹ̀ sí di lílò fún ní orúkọ ti Jésù Kristi. Àní tó pé kéde, àní mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run, àní iná ẹ̀mí àti agbára ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tó lẹ́gbẹ́ tó ní wọ́n. Bẹ́ẹ̀ ni àní ìmọ́lẹ̀ mi, àní ó bẹ̀rẹ̀ sí ní mọ́lẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run sì dá mi tó sì pè mí. Àní mo di ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ kedere, èyí tí kò ṣe gbé pamọ́, èyí tí kò ṣe farasin, èyí tẹ́nìkan ò lè jí lọ pẹ̀lú, èyí tẹ́nìkan ò lè dá kankan bọ̀, yóò ní orúkọ ti Jésù Kristi ní sáyẹn. Gbogbo ìkọlọ̀ ọjọ́ pẹ̀lú ó bẹ̀rẹ̀ sí mọ́ ògo mi, àní ó bẹ̀rẹ̀ sí gbà padà, àní mo gbogbo bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀rọ, gbogbo ó dé padà fún mi, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀rọ, àní gbogbo ó bẹ̀rẹ̀ sí dé padà fún mi, ó bẹ̀rẹ̀ sí lọ padà, gbogbo ògo mi ó bẹ̀rẹ̀ sí padà ní orúkọ Jésù Kristi. Ògo yìí ṣe jẹ́ tí wọ́n pátá, àní mo tún mọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ lọ nípa agbára àtàṣe nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára Ọlọ́run àti tó ń dákàwé tó ń lókun mo bẹ̀rẹ̀ sí gbogbo ògo mi lọ, ògo títún láyẹ̀ sí láyé ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí àti agbára ó ń jó nínú ayé mi pẹ̀lú agbára tí ẹnikẹ́ni ò lè pa, tí ẹnikẹ́ni ò lè dá dúró. Ní gbogbo ọ̀nà, ìmọ́lẹ̀ mi wá mọ́lẹ̀ kedere pẹ̀lú agbára tí kò ṣe ròyìn, tí ò ṣe wò tán. Gbogbo tí ń ṣe ìkórè ayọ̀ tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí. Ó di kíkó fún mi láì mú ìdàkẹ́ dání. Gbogbo tí ń ṣe ìkórè ayọ̀, èyí tó kún fún ògo, tó kún fún ọrọ̀, tó kún fún wúrà àti fàdákà, ohun rere gbogbo látòkè láti orí tèmi wá pẹ̀lú ìbùkún Ọlọ́run alààyè. Láì sí ohunkóhun kan tí ń ṣe tara àbí tìfẹ́ tayé yìí ń bẹ́sẹ̀. Ní ànító, àníṣẹ́kù àní àkótó, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó. Èyí tó jẹ́ pé kí ni, nípasẹ̀ tèmi, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní rí iṣẹ́ rere Ọlọ́run, láti máa yin Ọlọ́run lógo nípasẹ̀ mi, láti máa gbé Jésù Kristi ga nípasẹ̀ mi.
Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn nígun mẹ́rin àgbáláyé, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní jàǹfààní rẹ̀, ìtí ayé tí wọ́n náà bẹ̀rẹ̀ sí ní tàn, ayé tí wọ́n náà bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo láti mọ yin bàbá, láti mọ gbórúkọ ga. Ìjẹ́ pé nípasẹ̀ tí wọ́n náà àmọye gba àwọn ènìyàn náà táyé tí wọ́n náà bẹ̀rẹ̀ sí dìde, àti ó sì mọ tàn, tí ó sì mọ kún fún ògo àti ìlógo Ọlọ́run alààyè. Ẹ̀rí rere tó kún fún ògo àti ìlógo yóò bẹ̀rẹ̀ sí ní kọlu àwọn káàkiri igun mẹ́rin àgbáláyé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtúkà àtúkà ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́, tí kò lò, tí kò kàwé, tí kò lákàwé, tí kò náà fi jọ ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní mo tún jára agbára lóòótọ́ àti mo tún pọ̀ ní agbára àti wọn lọ ní orúkọ ti Jésù Kristi. Ìmọ́lẹ̀ ayé mi ó bẹ̀rẹ̀ sí ní tàn ní tipá ti kúkú láì mú ní àti ìwọ́ kankan dání sẹ́ pẹ̀lú agbára Ọlọ́run àti àṣẹ tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní kò ṣe gbé pamọ́, kò ṣe fara ṣiṣẹ́ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga tó lè gbé tó lójú wọn, ìkórè ayọ̀ tó tóbi tó lógo jùlọ ni, ìkórè ayọ̀ tó fọ́pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, ìgbéga gbogbo ní orúkọ Jésù Kristi. Àní tó àìṣẹ́pàdé kan ó bẹ̀rẹ̀ sí di kíkó fún báyìí, àní ó bẹ̀rẹ̀ sí kó fún báyìí, ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi, ó bẹ̀rẹ̀ sí kó fún mi, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó láì mú ní àkàrà ní ayọ̀ àtàlàfíà tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà wọn, tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà wọn nípa agbára àti àṣẹ ní orúkọ ti Jésù Kristi. Àní tó bẹ̀ sí kó fún mi ní àyè tó ṣe kó tó bẹ̀ jẹ́ àyè kò sí láti gbà ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ní orúkọ Jésù Kristi gbogbo ọ̀nà mi ẹ̀yà ó bẹ̀rẹ̀ sí já sí rẹ̀ báyìí. Àní ní orúkọ Jésù Kristi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára Ọlọ́run, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ìkórè ayọ̀ kó ní àtúnṣe kájọ kó, àní mo bẹ̀rẹ̀ sí àǹfààní ògo tẹ́nìkan ò rí nínú mi, àní bẹ̀rẹ̀ sí ní ro oore tẹ́nìkan ò ṣe nínú mi, àní bẹ̀rẹ̀ sí ṣe wọn, àṣẹ tẹ́nìkan ò ṣe nínú mi, bẹ̀rẹ̀ sí ṣe, àní ògo àti oore àti gbígbá tó lógo tó tẹ́nìkan ò ṣe, tẹ́nìkan ò rí nínú mi, èyí tí ó gbọ́ tó tí ò rí, àní bẹ̀rẹ̀ sí rí wọn lò, àní mo bẹ̀rẹ̀ sí gbé oore ṣe, àní mo bẹ̀rẹ̀ sí lálùyọ sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo àní ògo tí mo fà ìgbà nínú mi, àní bẹ̀rẹ̀ sí gbà láti mọ oore gbogbo tí mo fà ìgbà nínú, àní bẹ̀rẹ̀ sí gbà láti mọ àwọn oore rẹ̀ gbé ṣe, àní àlùyọ tí mo fà ìgbà nínú, àní bẹ̀rẹ̀ sí láṣà àwọn àlùyọ ní ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ Jésù ní àìsàn àṣẹ tó bẹ́ẹ̀ jẹ́ ìkòsí àgbà. Ìjẹ́ pé kí ni àmọye gbà àwọn ènìyàn láàmọye gbà rẹ̀ nígun mẹ́rin àgbàlá ayé, àní nípasẹ̀ mi, àní ayé tó náà bẹ̀rẹ̀ sí kún fún ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ìdíje àwọn náà yẹ bẹ̀rẹ̀ sí dìde, àní wọ́n bẹ̀rẹ̀ sí rógolo, àní wọ́n bẹ̀rẹ̀ sí rere, àní wọ́n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, ìgbà pé ó dé bá ayé wọn. Ìjẹ́ pé ẹ̀rí tó lógo jùlọ, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí kọlu ara wọn láti mọ fi yin Ọlọ́run lógo ní gbogbo ìgbà, níbi gbogbo, nígun mẹ́rin àgbàlá ayé, nípasẹ̀ ògo tèmi sẹ́ ní orúkọ Jésù. Ògo sì jẹ́ tọ́lá pátá, iná ẹ̀mí kún ayé mi, ojú àlẹ́ mi ó sì kún fún mo ti pọ̀ dágbà tí mo ti dágbà ní ọ̀tá ní orúkọ Jésù, ẹ̀mí mi ò sì dádúró, ìmọ́lẹ̀ mi ó tàn, ó sì mọ́lẹ̀, jẹ́ pé gbogbo yẹn bẹ̀rẹ̀ sí rí iṣẹ́ rere nínú Ọlọ́run alààyè láti mọ yin Ọlọ́run, láti mọ gbórúkọ ga, ògo sì jẹ́ tọ́lá pátá láì àti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀, ìwọ ni òkùnkùn ò fìgbà kan sí lọ́dọ̀ rẹ. Mo ń béèrè fún agbára rẹ, mo ń béèrè fún iná Ẹ̀mí Mímọ́ rẹ, mo ń béèrè fún ire rẹ àti àṣẹ rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé àti gbogbo àṣẹ ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ó yá fi dì mí ní àmùrè agbára rẹ. Gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí ìwọ dá mi tó pè mí, ó yá kí tún wá mọ́lẹ̀ gidi gan ju bí mo ṣe mọ́lẹ̀ lọ. Fún ògo àti ìlógo rẹ, èyí tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí rí iṣẹ́ rere mi nínú ògo rẹ láti mọ ìyìn ọ́ lógo nígbà gbogbo. Láé àti láéláé, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ká di ohun tí àwọn òkùnkùn, àwọn ìkà, àwọn ìdára, gbogbo àwọn ẹni ibi pátá, wọ́n mọ̀ rí, wọ́n mọ̀ gbúrò wọn, tí wọ́n sì mọ̀ ṣáwọ́gbó, tí wọ́n mọ̀ ṣáwọ́gbẹ̀ yẹn pé ká dé àti èmi àgbẹ̀ṣe mi ká di ohun àríṣẹ́ fún àwọn ẹni ibi pátá láì kù síbi kankan. Èyí ẹni kankan. Ìyá láé àti láéláé àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ká di a kì í yọ lẹ́nu, a kì í nira, a kì í gbógun tì, a kì í dí lọ́wọ́, a kì í dí lọ́nà, a kì í takò láti ṣe rere. Ní gbogbo láé àti láéláé àti èmi àti gbogbo tí ń ṣe tèmi. Ó yá, ẹ̀rí tó lógo jùlọ ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo ìgbà lóore lóore gbogbo wákàtí, ó yá kó bẹ̀rẹ̀ sí gba ẹnu mi nígbà gbogbo. Lórí ayé mi àti gbogbo tí ń ṣe tèmi pátápátá, gbogbo pátápátá. Bẹ́ẹ̀ ni àní kí n jẹni tí gbogbo ènìyàn mọ̀ kí kú oríire ògo tuntun. Àní lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìṣọ́ mi, lórí gbogbo tí ń ṣe tèmi pátápátá. Pẹ̀lú nípa ìgbéga ayọ̀ tuntun, ìtẹ̀síwájú ògo tuntun, àyọrísí àṣeyọrí ayọ̀ tuntun, gbogbo oríire ayọ̀ tuntun pátá kí n jẹ́ tí wọ́n mọ̀ kí kú oríire ní gbogbo wákàtí. Àyè bá ti ń kí mi fún oríire ọ̀kan tán kọ́ mọ́ wọn ní tí dàkọ́ ọ̀kan ní tí èka sùlẹ̀ tí wọ́n tún máa kí mi kú oríire mìíràn. Èyí tí ògo Jésù á máa jẹ́ bó jẹ́ tiẹ̀, tí gbogbo Jésù mọ̀ pé lóòótọ́ àti lódodo, ìwọ, àní ìwọ ni Ọlọ́run. Lẹ́yìn rẹ sẹ́, kò tún sí Ọlọ́run kankan mọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi.
Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀, èyí tí ẹ pé kò fìgbà kan sí òkùnkùn kankan lọ́dọ̀ rẹ̀, ìwọ tó fi gbogbo gbà mọ́lẹ̀ tí gbogbo ẹ̀ tí mọ́lẹ̀ kedere nígbà rẹ̀, tó bẹ́ẹ̀ débi pé kò sóhun kan tó pamọ́ níwájú rẹ̀ ṣe. Bàbá, lẹ́ẹ̀kan sí mo ké ní orúkọ Jésù rẹ̀ ṣe, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pé ìwọ dàbí àní tó dàbí ní àwòrán ní rẹ̀, àní láti jẹ́ ìmọ́lẹ̀, ìwọ sì pè mí ní ìmọ́lẹ̀ èyí tó bẹ̀rẹ̀ kedere tó sọ̀rọ̀. Mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ̀, mo ń béèrè fún agbára rẹ̀, mo ń béèrè fún ire rẹ̀, mo ń béèrè fún àṣẹ rẹ̀, mo ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi, mo ń béèrè fún májẹ̀mú rẹ̀, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé àti gbogbo nǹkan. Bàbá, lápapọ̀ ya fi dì mí ní àmúrẹ́ pátá ní orúkọ Jésù. Ní àpapọ̀ ya fi dì mí ní àmúrẹ́ pátá ní orúkọ Jésù. Ní gbogbo rẹ̀ fi dì mí ní àmúrẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ìmọ́lẹ̀ tí wọ́n ti dá mi, tí wọ́n ti pè mí, àti tó amọ́lẹ̀ gidi gan lọ́pọ̀lọpọ̀, àní kọjá ohun tá a lè sọ, kọjá tá a lè ròyìn, gbogbo tó jẹ́ ohun téèyàn lè fojú wò lọ ní orúkọ ti Jésù. Àní kí tó wá jẹ́ ìmọ́lẹ̀ tó tún mọ́, àní kọjá kọjá ti tòòrùn gangan lọ. Bàbá, ní orúkọ ti Jésù Kristi, dì mí ní àmúrẹ́ agbára pátá, àní dì mí ní àmúrẹ́ pátá ní orúkọ Jésù. Àní kí ìmọ́lẹ̀ mi kó tó wá tàn, kó tó wá mọ́lẹ̀, kó tó wá lágbára pátá, àní tòòrùn gangan ní orúkọ ti Jésù Kristi. Ìjẹ́ pé láì àti láì kì yóò lè ṣe pa, àní kì yóò sì gbé pamọ́, àní kì yóò sì dáwọ́ bò láì tí ní orúkọ Jésù, kì yóò sì yọ lọ́nà ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ojú ayé mi àti èmi àti gbogbo ṣe tèmi láì àti láíláí, ọ̀yá, àní ká di ohun àríṣà fún gbogbo tí ṣe ẹni bí ẹni, gbogbo àwọn àdá, gbogbo tí ṣe ohun ká, gbogbo agbáyé kò wù kó wù kó lè jẹ́. Ìjẹ́ pé tá a ti ń gbúròó mi àti tá a ti ń gbúròó kó wù kó ṣe báyìí, àṣàwọ̀gbó, àṣàwọ̀gbẹ́, àṣàsorínú, àṣàsọ̀ẹsẹ̀ nù, àní wọ́n mọ̀ sáwọ́gbó lọ ní orúkọ ti Jésù. Àní láì àti láíláí àti èmi gbogbo tí ń ṣe tèmi sẹ́, ọ̀yá, àní ká di akíyọ́lẹ́nu, akínára, akígbókútì, akírobísí, akítítẹ̀mọ́, akítakò, akíṣe níbi ní orúkọ ti Jésù Kristi. Mo ní àti èmi àti gbogbo tí ń ṣe tèmi láì àti ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ̀rí àti ológun yọ kọ́ bọ̀ jẹ́ tèmi pátá lórí gbogbo lórí ayé mi àti gbogbo tí ń ṣe tèmi pátá. Àní orúkọ Jésù, èrò kiri kú oríire, ayọ̀, ìgbéga tuntun, ìtẹ̀síwájú rere tuntun, ìtẹ̀ ológo tuntun, àní ìgbéga, ìwé ìgbà ìfarahàn ògo tuntun, àní orúkọ Jésù yẹn kó mọ jẹ́ tèmi nígbà gbogbo látọ̀dọ̀ gbogbo yẹn, kí mo gbà látọ̀dọ̀ kí mo gbọ́ látọ̀dọ̀ yẹn nígbà gbogbo. Àní fún ìgbéga tuntun, fún kiri ayọ̀, kiri ògo, àní pé ìgbéga tuntun nígbà gbogbo ní gbogbo láti mọ yorùkọ, láti mọ gbórúkọ rẹ̀ ga ní gbogbo ọ̀nà, àní lórí ayé ìgbà tí gbogbo ṣe pátá nípa agbára àṣẹ ní orúkọ Jésù. Bàbá, dìmí ní àmúrẹ́ pátá ní orúkọ Jésù. Ẹ dìmí ní àmúrẹ́ pátá ní orúkọ Jésù. Ẹ dìmí ní àmúrẹ́ pátá ní orúkọ Jésù. Àní nínú ògo tó ẹni kó tá mọ̀ fún kí tó ajẹ́ mọ̀ ìbòtẹ́ kí mọ̀ kó tó àmúrẹ́ kó tó wá pọ̀ dára bó ti pọ̀ dára nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀, ìwọ Ọlọ́run òtítọ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ sagbára, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ayé mi kó tún wá kún fún ìmọ́lẹ̀ bó ṣe kún fún ìmọ́lẹ̀ rẹ lọ. Kí tún wá tàn, kí n tàn pátápátá ní gbogbo ọ̀nà tí gbogbo ọ̀gá tó fi ń jẹ́ Ọlọ́run. Tó bẹ́ẹ̀ débi pé kí ni lẹ́yìn ìdílé mi àti gbogbo àwọn tí wọ́n jẹ́ yálà ìyá, bàbá, ẹbí, àbúrò àti àwọn ará àdúgbò gangan, màá tún mọ́lẹ̀ fún wọn. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, kí wá tàn ní gbogbo ọ̀nà. Wọ́n fi ìtara gbà á. Ohun kan tó lè mú kí n sọ pé sọ kọ́ mọ́ gbà á ni wípé kí ni tó bá jẹ́ pé ìmọ́lẹ̀ tí ìwọ fẹ́ mọ́lẹ̀ yẹn fún tara rẹ nìkan ni. Gbọ́ nígbà tó sọ, ó ní ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, kí gbogbo ojú lè rí, kí wọ́n lè yìn, kí wọ́n lè rí iṣẹ́ rere yín, kí wọ́n lè yìn bàbá yín tí ń bẹ lọ́run lógo. Yẹn ni wípé kí ni nígbà tí ìmọ́lẹ̀ bá mọ́lẹ̀, kí ni iṣẹ́ rere náà? Òun ni pé kí ìmọ́lẹ̀ rẹ kó máa ran tàwọn mìíràn láti lè mọ̀ tàn, kó máa ra ayé àwọn mìíràn láti mọ̀ tàn. Kí ni ìmọ́lẹ̀ náà? Ìyẹn náà ni ògo tó ní. Máa rí wípé ògo yẹn òun pín fún àwọn kan náà táwọn náà nílò láti mọ̀ tàn. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú, kì í ṣe láti mọ̀ sọ pé kí ni kí wọ́n máa wá síwájú rẹ̀ gbogbo. No, no, no. Àní ògo láti mú kí ayé àwọn tí wọ́n jẹ́ àbúrò, ẹ̀gbọ́n, àǹtí, mọ̀mọ́, bàbá rẹ̀, àní kí àwọn náà kí wọ́n jẹni tó rógo lò, kí kálukú kó wá jẹni tó ṣe kí ni o, tí ń tó tó fúnra rẹ̀ láàyè rẹ̀, tí ò ní sí pé ẹnìkan mọ wojú ẹnìkan, kálukú mọ nídìí láti mọ yọ wá di pé kí ni ìfagagbága nígbà tí a bá fẹ́ ṣe nǹkan rere. Ìjẹ́ pé tó bẹ́ẹ̀ débi pé kí ni ẹ̀yin gangan nínú ilé yín, àmọ́ iye ọ̀pọ̀lọpọ̀ ìdílé tẹ́ mọ̀ gbé dìde. Nígbà tí ìgbà ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá gbé ọ̀pọ̀lọpọ̀ ìdílé dìde nínú ẹbí yín, ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tẹ́ tún gbé dìde.
Tó bá tí ẹ bá ti ṣe fún ìdí inú fún ni wọ́n fẹ́ kí ìmọ́lẹ̀ tiẹ̀ kọ́ tán pé kìkì dára pé kọ́ kí gbogbo wa mọ̀ sí sà mọ̀ sà mọ̀ níwájú rẹ ni, gbàgbé lórí ẹ, àdúrà kì í ṣe titi ẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ìmọ́lẹ̀ tí ohun tí ń jẹ́ òkùnkùn kankan ò sí níwájú rẹ. Ya ìmọ́lẹ̀ ayé mi jọ kó tàn pátápátá gẹ́gẹ́ bí ìwọ sì dá mi tó ṣe pè mí ní ìmọ́lẹ̀. Ọlọ́run, ní gbogbo ọ̀nà ògo ayé mi kó wá buyọ̀ pátá kí n sì mọ́ ṣe rere ní gbogbo ọ̀nà láì múni àkàndá ni. Ìjẹ́ pé àìnípasẹ̀ tèmi sẹ̀, àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà, àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí dẹni tó rógolo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, ìwọ ni Ọlọ́run ìmọ́lẹ̀ tí kò sí ohun tí ń ṣe òkùnkùn kékeré kan tó wà níwájú rẹ, tó wà nínú ọ̀rọ̀ rẹ. Bàbá, súre sínú ayé mi, ayé súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi pátápátá. Àní ìmọ́lẹ̀ tí wọ́n pè mí, tí wọ́n dá mi ya, kó tún wá mọ́lẹ̀, kó tún wá tàn pátápátá ju gbogbo ènìyàn. Àní kó wá mọ́lẹ̀, kó wá tàn pátápátá tí gbogbo tó fi jẹ́ náà, kó wá mọ́lẹ̀, kó wá tàn pátápátá tí gbogbo tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àyè kó mọ̀ gbà mí láti mọ̀ ṣe rere, àìní gbogbo ọ̀nà àyè kí mo fọ ní ògo, àìní gbogbo ọ̀nà oríire gbogbo àyè kó mọ̀ jáde láti ṣe, àìní gbogbo ọ̀nà àyè kí mo rí, kí mo ní, kí mo láyé, kí mo tayọ, kí mo ṣe, kí mo rógo lọ. Àìní tó bẹ̀rẹ̀ mi pé kí ni àní gbogbo àwọn tí wọ́n lè wà ní àyíká ìtajà mi, àní orúkọ Jésù, àní òjẹni tó ń rógo lọ, tó ń ṣe rere, tó ń tayọ ṣe, àìní pàṣẹ tèmi, àní àmọye gbà àwọn nínú àgbà mi lẹ́sẹ̀, àní wọn òjẹni tó ṣe rógo tó ṣe rere ní orúkọ Jésù. Wá súre sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi. Òyà àní kí ìmọ́lẹ̀ mi kó wá mọ́lẹ̀ pátápátá tí gbogbo àti òfin jọ́ lọ́rùn ni, àní kí mo kó wá tí mo bá tó fi jọ́, àní nínú ògo tó yà kí tí mo fọn pẹ̀lú àtàfà ìtẹ̀mí gógó ìjẹ́ pé kí ni àní nípasẹ̀ tèmi sẹ́, àní àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà, àní kó sọ wọ́n tó mọ̀ dìde tí wọ́n jẹ́ tó rògbò. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fi ìtara gbàdúrà yìí. Tó bá jẹ́ wípé lóòótọ́ àti lódodo ó fẹ́ jẹ́ ìmọ́lẹ̀ èyí tí a tó tàn ṣùgbọ́n tó lọ ń fara pamọ́ lábẹ́ àpótí àbí lábẹ́ bẹ́ẹ̀dì àbí nínú agolo, fi ìtara gbàdúrà yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìmọ́lẹ̀ tó tàn tí ó lọ fara pamọ́ ni ọ́, wò wọ́n kọ́ ló ní àdúrà mọ́ wulẹ̀ dára láàmú, ṣùgbọ́n mọ́ gbà fẹ́mi. Ìdí ni wípé kí ni bó ṣe ń gba yẹn, bí mo ṣe gba yẹn, ìmọ́lẹ̀ yẹn ó tàn ní òótọ́ àti òdodo. Ọ̀ranyàn ni, kì í sọ̀rọ̀ nọ́mbà fẹ́. Dandan ni àwọn èèyàn gbọ́dọ̀ ti pàṣẹ tèmi dìde. Èdì tọ́lọ́ fi mú ìmọ́lẹ̀ yẹn tàn nìyẹn o. Èdì tọ́lọ́ fi mú kí ògo yẹn kó búyọ nìyẹn o. Bẹ́ẹ̀ náà ni nípasẹ̀ tiẹ̀ náà. Wọ́n má wá àwòkọ́ṣe àwọn, kì í ṣe àwòkọ́, má wá àwòkọ́ṣe búburú àwọn kan, ṣùgbọ́n wá àwòkọ́ṣe rere àwọn kan. Kí ni àwòkọ́ṣe náà? Àwọn kan ń bẹ, ògo wọn búyọ, ìmọ́lẹ̀ wọn tàn, wọ́n ń dá ilé iṣẹ́ lẹ̀, wọ́n sì gba àwọn èèyàn ṣiṣẹ́. Ohun tó yẹ kí wọ́n máa san fún àwọn ènìyàn kọ́ ni wọ́n ń san fún wọn. Ní ìdúró wípé kí ni àwọn èèyàn gbọ́dọ̀ jẹ́ ènìyàn. Wọ́n ti ṣe fẹ́mi náà rí o. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ pé kí n ṣe fún àwọn kan rí. So tí mo máa sọ pé kọ́ mọ́ dán wò, kì í ṣe pé bóyá mo sọ pé nígbà tí ò ti ṣe kí ni tí ò ṣe rí. Èyí tí wọ́n ṣe fún mi, kódà kò ṣe sọ. Ṣùgbọ́n ìyẹn ò fa ìsọ pé kí èmi náà kì í ṣe kí n ṣe fún àwọn mìíràn. Àwọn nìyẹn. So má wá àwòkọ́ṣe àwọn èèyàn búburú yẹn, ṣùgbọ́n wo àwọn àwòkọ́ṣe àwọn rere tẹ́ pé kí ni àwọn kan bẹ. Ìnáfààní àti gbé ọ̀dọ̀ wọn, ṣùgbọ́n mo rí gbogbo àwọn tí wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Kódà ìyẹn lè mọ̀ pé kí ni ẹlòmíì ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹlòmíì ni, lọ́dọ̀ rẹ̀ ni. Nítorí pé kí ni ìtọ́jú tó fún un. Nítorí pé ìmọ́lẹ̀ rẹ̀ tàn, ó wá ń pín, ó sì fi ra àwọn mìíràn láti dìde. Irú ìmọ́lẹ̀ tó ń fẹ́ kó jẹ́ nìyẹn. Kì í ṣe àwọn tí wọ́n dúró pé kí ni láyé ẹlòmíì ò ní dìde, àfi àwọn nìkan. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ ipá sínú ayé mi, ìwọ ìmọ́lẹ̀ tí kò lè kú láéláé. Ó yá, jẹ́ kí ìmọ́lẹ̀ ayé, kí súre sọ pé kí ìmọ́lẹ̀ ayé mi kó wá tàn, kó lógo, kó gbilẹ̀ gidi gan tó bẹ́ẹ̀. Èyí tó jẹ́ pé kí ni kì yóò ṣohun kàbí agbá bí ìjọba bẹ́ẹ̀ nìkan èyí tí ó lè pa á. Ìjẹ́ pé nínú ògo tó ga jùlọ lèmi ó ti mọ fún ti mọ gbilẹ̀. Ìjẹ́ pé gbogbo ohunkóhun, gbogbo ẹnikẹ́ni tó bá wà ní àyíká mi, àbí gbogbo ẹnikẹ́ni tó bá tọ́, tó bá yẹ tí wọ́n ti ṣe mí ní áńgẹ́lì fún, Àní ní gbogbo ọ̀nà, wọ́n jẹ́ ẹni tó yin orúkọ rẹ̀, wọ́n jẹ́ ẹni tó gbógo rẹ̀ ga nípa pé nípasẹ̀ tèmi ayé tiwọn náà ń tàn fún mọ́lẹ̀, wọ́n sì jẹ́ ẹni tó rógolo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ìmọ́lẹ̀ èyí tí ẹnikẹ́ni ò lè pa, èyí tí ó sì borí gbogbo ìmọ́lẹ̀ tí òkùnkùn kò sì lè tó iwájú rẹ̀, tí ó sì òkùnkùn tó kéré gan nínú rẹ̀. Bàbá, àìsúre sínú ayé mi, ayé sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù, súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ya ìmọ́lẹ̀ mi kó mọ́lẹ̀ pátápátá tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni. Àìmọ́lẹ̀ kó tó máa mọ́lẹ̀ pátápátá tí wọ́n bá tó bẹ́ẹ̀ àìsè kì yóò ṣohun àbágbá bíjọba kan tí ò lè pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi ń jọ́lọ́ tó fi ń jẹ́ mi ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kómi kómi ẹ̀kọ́ bàtà àìkíbẹ̀ sí ní fọ́ ní ògo tó ga jọ, kíbẹ̀ sí ṣe ní ògo tó ga, kíbẹ̀ sí ní ògo tó ga, kíbẹ̀ sí gbẹ̀rẹ̀ ní ògo tó ga jọ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ. Àìtó bẹ̀ jẹ́ pé gbogbo àyíká mi bàtà àìsẹ́ ayé tí wọ́n náà bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo, àní gbogbo àwọn tí wọ́n ti fi mí ka ṣáńgẹ́lì fún sẹ́, àní gbogbo sẹ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ tó ní èrè ẹ̀ tó lógo jù nípa pé kíni àní àwọn náà jẹ́ tó ń fọ́ ní ògo, ìmọ́lẹ̀ ayé tí wọ́n náà sì tàn, ó sì mọ́lẹ̀ tó bá débi pé kíni ayọ̀ tó dùn àwọn náà wọ́n ní àǹfààní láti lè mú àwọn mìíràn lọ́wọ́, àní láti mọ̀ ìdí láti mú kí ìmọ̀lẹ̀ tí wọ́n náà ní orúkọ bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù. Ògo yìí kó sì máa jẹ́ ìbò jẹ́ tẹ̀wé tí wọ́n bá sọ pé ìṣeré bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kì í ṣe fún mi, kì í ṣe fún ènìyàn, ṣùgbọ́n nítorí ògo àti ìyìn lógo rẹ ni. Ọgbọ́n tó ní ni. Ó ní kí àwọn èèyàn kí wọ́n lè yin bàbá yín tí ń bẹ lọ́run ní ògo. Kì í ṣe kí àwọn èèyàn kí wọ́n lè yìn mí, kì í ṣe kí àwọn èèyàn kí wọ́n lè yìn ọ́, ṣùgbọ́n kí wọ́n lè yin bàbá tí ń bẹ lọ́run lógo. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi nítorí ìyìn lógo rẹ̀. Ya ìmọ́lẹ̀ mi kó tó wá tàn ju bó ṣe tàn lọ, kó tó wá mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ ní gbogbo ọ̀nà. Àní kí bẹ̀rẹ̀ sí ní ṣeré, kí bẹ̀rẹ̀ sí ní ògòrò. Ìtújẹ́ pé kí ni àmúyẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn èmi náà lè fàdìdì àní láti mọ fọ ní ògo, èyí tí ẹ̀rí tó lógo jù yóò wá pọ̀ janturu, tẹ́ ẹ̀rí tó lógo jù yóò bẹ̀rẹ̀ sí kọlura wọn láti mọ ìyẹn lógo nípasẹ̀ ìmọ́lẹ̀ mi àní látọ̀dọ̀ mi wá. Bàbá, kún fún ní súre sínú mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún, bá súre sínú ayé mi. Ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀, ìwọ Ọlọ́run ṣelógo, ìwọ Ọlọ́run tó ní òbùkún àti ìgbéyàwó tó kọ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Mo ní kì í ṣe fún mi, àní kì í ṣe fún ènìyàn, ṣùgbọ́n fún ògo àti ìyìn lógo rẹ ni. Mímọ́ mi wá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Bàbá, ní orúkọ Jésù, àní ìmọ́lẹ̀ ayé mi kó mọ́lẹ̀ pátá gẹ́gẹ́ bí ìwọ ṣe dá tí wọ́n sì pè mí mọ́. Olúwa bá ti bẹ̀rẹ̀ dídán náà, àní kí mọ̀ ẹ̀kọ́ amọ̀ ẹ̀kọ́ mọ̀ ẹ̀kọ́ gbòòsò ní gbogbo ọ̀nà yá kí bẹ̀ sí ṣe rere, àkí bẹ̀ sí lógo, àkí bẹ̀ sí gbilẹ̀ ní ògo, kí bẹ̀ sí gbilẹ̀ ní àṣírí, àṣírí tó wá kó tó jẹ́ tèmi tèmi lọ́pọ̀lọpọ̀ ìjà tiwa ní orúkọ Jésù. Tó bẹ́ẹ̀ jẹ́ wípé kí ni àní ọ̀pọ̀lọpọ̀ gba àwọn ènìyàn, àní nípasẹ̀ mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí tó yin orúkọ lógo, àti tó ní ẹ̀rí tó lógo tó ga jùlọ nípa pé ayé wọn ń fọ̀ ní ògo, àní nípasẹ̀ mi, nípasẹ̀ ayé wọn ń gbilẹ̀ ní ògo nípasẹ̀ mi, nípasẹ̀ pé àní ayé tiwọn náà, àní ìmọ́lẹ̀ wọn ó tàn, ó sì mọ́lẹ̀ kedere nípasẹ̀ mi ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi, láti ọgbà sínú ayé mi, ó yá súre sínú ayé mi, ó yá sọ àní kì í ṣe fún mi, Ọlọ́run ayé rẹ kì í ṣe fún ènìyàn, ṣùgbọ́n fún ògo àti lógo. Ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ó yá ìmọ́lẹ̀ mi kó wá mọ́lẹ̀ kó tó wá lágbára bó ṣe lágbára ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Ó yá àní kí bẹ̀ sí fọ́ lógo, àní kí bẹ̀ sí gbé lógo, kí bẹ̀ sí rere, àní ògo mi kó búyọ pátá pé wọ́n gbé agbára ṣe lọ́run aláyẹ. Ìjẹ́ pé kí ni àmọye gbá àwọn èdè nípasẹ̀ mi, àní wọ́n jẹ́ tó ní ẹ̀rí ẹ̀ tó lógo tó ga jùlọ láti mọ yìnyín, láti mọ gbòòrò, láti mọ fọkàn tó nípa pé kí ni ìmọ́lẹ̀ ayé tiwọn náà tàn, àní wọ́n bẹ̀ sí fọ́ lógo, wọ́n bẹ̀ sí gbilẹ̀ lógo. Ìjẹ́ pé nígbà gbogbo ògo rẹ̀ èrí ló yà mọ́ pọ̀ tó pé kí ni àní yọ mọ rẹ̀ ní láró nípa agbára ṣe. Bàbá, súre sọ mi, súre sọ mi, sọ̀rọ̀ agbára sọ ayé mi ní orúkọ Jésù. Ògo ní fún pé wọ́n ti ṣe yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run ọ̀hún ayé, súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ìmọ́lẹ̀ ayé mi gẹ́gẹ́ bí Jésù ṣe pè mí ní ìmọ́lẹ̀ tí ì gbọdọ̀ farasin, mo bẹ̀rẹ̀ sí ní tàn, èmi ò ṣe farasin. Mo bẹ̀rẹ̀ sí ní tàn, mi ò ṣe pa. Mo bẹ̀rẹ̀ sí tàn, àní togotogo, ohun kan agbára bíjọba kan kì yóò ṣí láti lè gbé mi pamọ́ àbí láti lè pa mí àbí láti lè dá mi dúró nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè tó ga tó lógo jùlọ. Nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí fọ́ gbogbo rere pátápátá, ó jìnnà fún láti mọ̀ ṣe gbogbo rere pátá, ó bẹ̀rẹ̀ sí bá sì mi ṣe ní ayé mi. Àmọye gbà àwọn èrè náà gba àwọn ènìyàn, ọ̀yá, wọ́n ó jìrọ̀ fún mi láti mọ fà wọ́n lọ́wọ́ sókè, láti mọ mú kí ìmọ̀ ẹ̀yàn tí wọ́n náà kọ́ mọ̀ tán, kí wọ́n sì mọ jẹni tó ní ẹ̀rí ayọ̀ láti mọ yọ́nú lógo báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, ìbẹ̀rẹ̀, òpin àti ẹlẹ́dàá ohun gbogbo pátápátá, àyìn tí ò sóhun kan tó kù nínú rẹ̀. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àgbà sínú, ó súre sínú, ó sọ̀rọ̀ àgbà sínú, ó súre sínú, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ayé mi, ó yá, àní ó kún fún ìmọ́lẹ̀ tó ga jùlọ, ìmọ́lẹ̀ tó pẹ̀bẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní tàn, àní láì kì í sókè yóò kí mi ò ṣe pa, àní mi ò ṣe gbé pamọ́, àní mo di ìmọ́lẹ̀ tó tàn, àní tí ò ṣe farasin, mo di ìmọ́lẹ̀ tó tàn, tó ń gbòòrò, tó sì gbilẹ̀, tó sì lágbára sí lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní nínú ògo tó kọjá, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n, nínú ògo tó kọjá, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo tó kọjá, mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní nínú ògo tó kọjá, mo bẹ̀rẹ̀ sí lálùyọ, ìrẹ́pọ̀tà ó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo lọ́pọ̀pọ̀ tó bẹ́ẹ̀ débi pé kí ni, àní gbogbo àwọn tó wà ní àyíká mi, àní mo bẹ̀rẹ̀ sí fa àwọn mìíràn lọ́wọ́ sókè, àní ní gbogbo àyíká mo bẹ̀rẹ̀ sí dé tó fa àwọn mìíràn lọ́wọ́ sókè. Ìjẹ́ pé ayé tí wọ́n náà kún fún ìmọ́lẹ̀ tó ga tó lógo jùlọ, àní wọ́n kún fún èrè tó lógo tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Àní ní ayé mi kún fún ìmọ́lẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, àní nínú ògo, àní nínú ṣíṣe rere, nínú lálùyọ, nínú gbígbá ní orúkọ Jésù, nípa ire àti àṣẹ Ọlọ́run àti ológo jùlọ tó ṣọ́ ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àní nípasẹ̀ bẹ́ẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí dé, wọ́n bẹ̀rẹ̀ sí dìṣẹ́. Àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àní nígbà mìíràn wọ́n bẹ̀rẹ̀ sí dìṣẹ́ ní orúkọ Jésù. Ìyẹn pé gbogbo ilẹ̀kùn ológo ilẹ̀kùn ó ṣí fún wọn. Àní ayé tí wọ́n náà, àní ó wọnú ògo lọ. Àní wọ́n bẹ̀rẹ̀ tàn fún ìmọ́lẹ̀ sẹ́, àwọn bẹ̀rẹ̀ kún fún ìmọ́lẹ̀ tó go jọ. Ìjẹ́ pé àní ire ayọ̀, àìrí ẹ̀ tó lógo jọ, àní ó bẹ̀rẹ̀ sí gbẹnu tí wọ́n láti mọ lógo ní orúkọ Jésù. Báyé tí mẹ́kọ̀ọ́ yóò sì kò ní wáyé lálẹ́, àní yóò tún mọ tinú ògo mọ́, ìmọ̀ ìgbìnà ní ògo, ìmọ̀ ta ní ògo nígbà gbogbo, ògo sì jẹ́ tó yóò sì mọ jẹ́ tó láti láláì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí náà ló tún ti bẹ̀rẹ̀ yìí o. Yá, ẹ̀bẹ̀ kí mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ní gbogbo ọ̀nà lórí aré, ẹ̀bẹ̀ kí mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Ire gbogbo kó bẹ̀ jẹ́ tèmi. Nínú ògo tó ga jùlọ, ó yá, ìmọ́lẹ̀ mi kò tó àmọ́ mọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ. Èrè ayọ̀ mi kó tó wá lógo ju àti wá lọ ju tọ̀sẹ̀ tó lọ lọ. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àní ẹ̀bẹ̀ kí mi láti mọ iṣẹ́ mi fún mi. Ọ̀sẹ̀ tuntun mi náà tuntun mú yìí o. Ó yá, àì lórí aré, ẹ̀bẹ̀ kí mi láti mọ iṣẹ́ mi fún mi ṣe. Àní ẹ̀bẹ̀ kí mi láti mọ iṣẹ́ mi fún mi. Ayé mi, ó yá, àní kó tó wá tàn ju bó ṣe lọ. Ìmọ́lẹ̀ mi kó tó wá mọ́lẹ̀ bó ti mọ́lẹ̀, kó tó wá bó ṣe lágbára àti wá ní orúkọ Jésù Kristi. Àní nínú ògo tó yá, kí bẹ̀rẹ̀ sí ní fọ́n, kí bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kí bẹ̀rẹ̀ sí rere. Àní oríire gbogbo àìkó bẹ̀rẹ̀ sí àsùn láti mọ iṣẹ́. Ẹ̀rí ayọ̀ mi kó tó wá lògo lọ́pọ̀lọpọ̀, àní ju tàwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Àní gbogbo àní ẹ̀rí ayọ̀ mi kó tó wá lògo tẹ̀sán. Iye oríire gbogbo yá kó tó wá tó mi ọjà pátá ní orúkọ Jésù. Ògo kó tó wá jẹ́ tó ń bọ̀ jẹ́, ìyìn kó tó wá jẹ́ tó ń bọ̀ jẹ́ ayé mi sẹ́. Ní orúkọ gbogbo ẹ̀yin áńgẹ́lì sẹ́ inú ẹ̀bẹ̀ kan bẹ́ẹ̀ jíṣẹ́ mi fún mi. Ẹ̀bẹ̀ kan bẹ́ẹ̀ jíṣẹ́ mi fún mi. Òru gbogbo tẹ́yìn mi akọ́ bẹ́ẹ̀ jẹ́ mi lọ ní orúkọ Jésù. Àní gbogbo orí àtẹ́yìn mi akọ́ bẹ́ẹ̀ jẹ́ mi lọ ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Àti bẹ́ẹ̀ tó pọ̀ dípò kó àtòkò àti gbogbo Ọlọ́run, àní ògo kó sì mẹ́tẹ́ bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tó lọ́wọ́ àní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ti ṣe àṣepé inú ayé mi, ó ti dá mi ní ìrí ní àwòrán rẹ̀, ó ti ṣe mí ní ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mò ń tàn, èmi ò ṣe pa, èmi ò ṣe dá dúró, mo bẹ̀ ṣiṣẹ́, mo bẹ̀ sí rògo lò. Ó yá, gbogbo agbára ìjọba, ìgbìmọ̀, ewé egbò yòówù kó wù kó jẹ́, tẹ́ sọ pé ìdùnnú yín kọ́ ni wípé kí n rògo, kí n ṣe rere, kí n tàn. Ìdábàá àṣẹ ni, ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo. Ẹ di ohun ìdáná tó bá ti kọ́ pé gbogbo igi tí ó bá ṣoṣo rẹ̀ láǹfà tuntun gbogbo tí gbogbo yóò sì gbẹ dànù, wọ́n sì fi dáná. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìkà àìdára ẹni bí ẹ tẹ́ sọ pé inú yóò dùn sí gbogbo tí ṣe ire ayọ̀ àti ṣeré àti ìrógòlò mi. Ọlọ́run ti súre tó ti àṣepẹ́ inú ayé mi o. Ọlọ́run ti parí iṣẹ́ ní àṣepẹ́ inú ayé mi. Ó ti dá mi ní ìrì àtàwòrán rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì fi mi jọba lórí gbogbo tó dá pátá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ògo mi búyọ̀, àìní mọ́lẹ̀ mi tàn, àìní kò sí gbà, kò sí dádúró, kò sí bò mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni àìní mo bẹ̀ ṣe rere, mo bẹ̀ lálùyọ nípa pátá àṣẹ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọmọ jẹ́ tó rògo lọ sẹ́. Ọ̀yá, gbogbo yín pé pé ní àní inú yín kò dùn sí ṣeré àti ìrógò àti ṣeré mi sẹ́. Gbogbo yín tẹ́ sọ pé àní titi yín ni pé àní kí mi gbọdọ̀ rógo, gbọdọ̀ ṣeré, ìmọ́lẹ̀ mi gbọdọ̀ àní mọ̀lẹ́ àfi kókó, àfi kó pa, àfi kó ti pa, àfi kó ti gbé pamọ́ ni. Ẹ gbẹ dànù ní orúkọ Jésù Kristi. Àbàkọ́ àṣẹlẹ̀ àní ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo. Èyí tá ti fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo igi kígi tí ó bá ṣe rere, a ó fà tí gbogbo tí gbogbo. Yóò sì gbẹ dànù, yóò sì di àní ohun ìdáná. Ọ̀yá, ẹ gbẹ dànù ní orúkọ Jésù. Ẹ jẹ́ ohun ìdáná fún àwọn tí wọ́n máa fi dáná. Àní ẹ gbẹ dànù ní orúkọ Jésù. Ẹ jẹ́ ohun ìdáná fún àwọn tí wọ́n máa fi dáná ní orúkọ Jésù. Tí mo sọ pé àní àti ẹ̀yin àtàgbà tí ní kọ́ta, àní ẹ jẹ́ ohun tí kò sí lórí àlàyé mọ́ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé àní kì í ṣe ìdùnnú tún ní láti mọ ríbi nínú ògo, láti mú kí ìmọ́lẹ̀ mi kó mọ tàn, láti mọ jẹ́ ohun àṣẹ aláṣìírí ohun rere ní orúkọ Jésù. Àní ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo, àní ẹ kúrò ẹ̀dẹ̀ ṣòfò dànù láì sẹ́nu àti ìyẹn tí láti gbọ́ agbára pátá ní orúkọ Jésù àti gbogbo sì jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, gbogbo ọ̀sẹ̀ tó lọ, ìwọ ló gba gbogbo ògo. Gbogbo oṣù tó lọ, ìwọ ló gba gbogbo ògo. Láti ìbẹ̀rẹ̀ ọdún wa, ìwọ ló gba gbogbo ògo. Àní láti àpilẹ̀ṣẹ̀ ayé mi wá, ìwọ lọba tó ń gba gbogbo ògo. Ọ̀sẹ̀ tó ní bàbá, ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú agbára rẹ̀. Kí a túbọ̀ gba ògo pátápátá ju àtiwá lọ. Ìwàláàyè àti títóbi á túbọ̀ fi hàn bó ṣe máa jẹ́ kí ẹ̀rí ayọ̀ kó túbọ̀ pọ̀ ju àtiwá lọ nínú ayé mi àti nínú ayé gbogbo ọkàn. Ìjẹ́ pé nípasẹ̀ ti tèmi, àní ìmọ́lẹ̀ yóò wọnú ayé wọn. Ayé ìgbà ọ̀tun yóò dé bá ayé wọn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, tèmi ìwọ lọ́lọ́run lógo tó di gbogbo ògo, tó sì ní gbogbo yìí, tó sì ń gba gbogbo, tó sì tún máa gba gbogbo ògo lọ. Tí gbogbo agbára tó fi jọ orúkọ Jésù, ẹ̀yà túbọ̀ jẹ́ agbára bó ṣe agbára rẹ̀. Ìwọ lọ́ba tó gba gbogbo ògo ní gbogbo ọ̀sẹ̀ tó lọ. Ìwọ lọ́ba tó gba gbogbo ògo ní gbogbo àwọn oṣù tó lọ. Ìwọ lọ́ba tó gba gbogbo ògo láti bẹ̀rẹ̀ ọdún yìí wá. Ìwọ lọ́ba tó gba gbogbo ògo láti ìpìlẹ̀ṣẹ̀ ayé bá tuntun ìjọ lónìí. Ìwọ náà tún gba gbogbo ní àkọ́kọ́ wẹ̀, àní ìwọ náà yóò tún mọ gba gbogbo lọ. Ìdí mo ṣe ké ní orúkọ ti Jésù Kristi, ayé rẹ bọ̀ mọ́, ó tún mọ gba gbogbo, ó tún gba gbogbo lọ. A tún mọ jẹ́ra bó ṣe rẹ Jésù Kristi, gbogbo agbára ayé tó nìkan, ayé tó mọ jẹ́ra rẹ bó ṣe rẹ agbára, a tún mọ fi tóbi rẹ bó ṣe rẹ, a tún mọ fara rẹ kan bó ṣe rẹ, a tún mọ ṣe rẹ lógo bó ṣe rẹ lógo, a tún mọ gbógun rẹ bó ṣe rẹ, àní wọ́n tún mọ rí pẹ̀lú agbára bó ṣe rẹ, àní nínú ṣẹ́ránṣẹ́ ẹ̀yà tó mọ jẹ́ra bó ṣe rẹ, a tún fi tóbi rẹ bó ṣe rẹ, ọwọ́ agbára, ọwọ́ ìyanu jẹ́ ká tún mọ rí bá ṣe ògo kó sì mọ jẹ́ bó ṣe rẹ, ìyẹn àtàwọn táwa níbí ni àti gbogbo àti wá ní orúkọ Jésù, ẹnìkan ká tún mọ gba ìyanu ẹ̀ bó ṣe rẹ, ká tún mọ gba ìgbẹ́ bó ṣe rẹ, ògo kó sì mọ jẹ́ bó ṣe rẹ, kó sì mọ jẹ́ bó ṣe rẹ. Bàbá tó sùn fún ká tún mọ bùkún nìkan bó sọ̀rọ̀ nìkan yà nípasẹ̀ ẹ̀kọ́ rẹ, orin ọpẹ́ àti ìyìn wa àti àdúrà tó lọ, bàbá, wọ́n tún mọ jẹ́ àgbà, tún mọ jẹ́ ògo kó sì mọ jẹ́ tirẹ̀, wọ́n tún mọ ní pẹ̀lú agbára rẹ̀, wọ́n tún mọ ní pẹ̀lú títóbi agbára, wọ́n tún mọ yìnyín lógo, wọ́n tún mọ fi àjùlọ rẹ̀, ògo kó sì mọ jẹ́ tirẹ̀. Ó ṣé bàbá nítorí pé ìṣirí bẹ́ẹ̀, ògo ni forúkọ tí pọ̀ ń gba ògo sì mọ gba ògo láì láláì. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ẹ̀mí àwọn wòlíì, wípé etí rẹ̀ kò wú láti gbọ́ tèmi, ọwọ́ rẹ̀ kò kúrú láti gbà mí. Bẹ́ẹ̀ ni tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni mo bẹ̀rẹ̀ sí ní tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí ìwọ dá mi tó ṣe pè mí. Bẹ́ẹ̀ ni mi ò ṣe farasin, ìyẹn pé mi ò ṣe gbé pamọ́, mi ò ṣe dáwọ́ bò ní gbogbo ọ̀nà. Gbogbo agbára tó fi jọ níbi gíga, mo bẹ̀rẹ̀ sí ní fọ́n togotogo, oore gbogbo bẹ̀rẹ̀ sí já sí ìrọ̀rùn fún mi. Nípasẹ̀ tèmi, àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n bẹ̀rẹ̀ sí dìde togotogo, ayé tiwọn náà bẹ̀rẹ̀ sí ní tàn fún ìmọ́lẹ̀, èyí tí yóò sì mọ ra àwọn mi láti mọ tàn fún ìmọ́lẹ̀. Ìjẹ́ pé mi ó sì mọ gbòòrò sí ní ọ̀tún. Bí àwọn yẹn ṣe ń gbilẹ̀ sí wọ́n ṣe ń pọ̀ sí, bẹ́ẹ̀ ni èmi náà tún mọ gbòòrò sí ní ọ̀tún ní rere. Ògo ni forúkọ, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ ga, mo yìn ọ́, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ayé rẹ, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Mẹ́ta nínú ọ̀kan, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Èyí fún dídára rẹ sí mi, èyí tí wọ́n tún ṣàṣepọ̀ nínú ayé mi. Ìjẹ́ pé ìwọ sọ̀rọ̀ àtagbára sínú ayé mi gẹ́gẹ́ bí àwòrán rẹ tí wọ́n dá mi, tí ní ìrí rẹ tí wọ́n dá mi, èyí tó ṣe bí ní ògo àti ìmọ́lẹ̀. Ìjẹ́ pé òṣìgbò mi tàn nípa agbára àti àṣẹ rẹ. Ìjẹ́ pé ní ọ̀tún wọ́n tuntun ṣúrò sínú ayé mi, àní mo bẹ̀rẹ̀ sí tàn, mo sì ń gbòòrò, mo sì ń gbìnrín, mo tàn, sì mo gbòòrò sí nígbà gbogbo ní ojoojúmọ́ nígbà bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èyí tó rí pé láì àti láì kì yóò ṣí ìjọba àti agbára àbí ìgbìmọ̀ kan, èyí tí ó lè di, tí ó tún lè gbé mi pamọ́, àbí tí ó lè pa ìmọ́lẹ̀ mi, àbí tí ó lè mú kí báyìí kí wọ́n fọ àìní ògo tó kà, mo bẹ̀rẹ̀ sí ní fọ́, mo bẹ̀rẹ̀ sí ní gbé nípa agbára àti àṣẹ. O ṣé bàbá mi mọ́, gbogbo ògo sì jẹ́ tirẹ̀. Mo yìn ọ́ torí pé tí gbogbo agbára tó fi jọ ibi tí ìmọ́lẹ̀ mi mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ tó sì gbòòrò tí mo fẹ́ pé tó ògo mi sì pọ̀ tó sì fún tó sì mọ̀ fọ́ tó sì mọ̀ fọ́ lógo jẹ́. Àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ tèmi, àní wọ́n di ẹni tí ó bẹ̀rẹ̀ sí dìde, àní tó bẹ̀rẹ̀ sí tàn fún ìmọ́lẹ̀, àní tó bẹ̀rẹ̀ sí fọ́ lógo, tó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ lógo. Ìjẹ́ pé àní ògo òyìn ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn náà. Ẹ̀rí rere gbogbo yóò àtún wá pọ̀ sí láti mọ̀ yìí, láti mọ̀ gbórúkọ ga. O ṣé bàbá mi mímọ́, ìyìn ní fún orúkọ rẹ. O ṣé àìmọ̀ mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo ọ̀sẹ̀ tí wọ́n ti ṣe onírúurú fún mi nípa agbára tẹ̀sẹ̀ pé ẹ̀gbọ́n mo gba ẹ̀rí lọ́tún mọ́ parí lóṣù sì mọ́ pọ̀ lóòrò àti gbéga rẹ. Ògo, ògo, ògo yìí láti pẹ́ fún ọ títí dé mọ̀ yẹn ní mọ̀ gbórúkọ rẹ ga sẹ́ni orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé o Jésù, mo yìn ọ́ o. Ìwọ tó ràn mí lọ́wọ́ láti jẹ́ ìmọ́lẹ̀. Ó ṣé o Jésù, mo gbé ọ ga. Ó ṣé o Jésù, mo júbà rẹ o. Ó ṣé o Jésù, mo fọpẹ́ fún ọ. Ìwọ tó ń jẹ́ agbára fún mi o, láti máa rógo lò, ó ṣé o. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ń ṣàṣepé ayọ̀ nínú ayé mi àti ẹ, èyí tó jẹ́ wípé kíni, gẹ́gẹ́ bí ó pè wá wípé àwa ni ìmọ́lẹ̀ náà, àní tó sì fi agbára fún wa láti máa tàn, láti máa yọ, láti máa mọ́lẹ̀ kedere, èyí tí kò ṣe fara, tí ò ṣe gbé pamọ́ fún gbogbo ènìyàn. Jẹ́ pé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ìmọ́lẹ̀ wọn bẹ̀rẹ̀ sí ní tàn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí dẹni tó ń rógolo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí dẹni tó ní ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ láti mọ ìyìn Ọlọ́run lógo láìsí àmúlùmọ́là kankan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ rẹ, nípasẹ̀ tèmi, àní wọ́n jẹ́ tó yẹ pé kí ni wọ́n ń fa àwọn mìíràn náà lọ́wọ́ sókè láti mọ dìde, láti mọ rógo. Yẹn pé kí ni èmi àti ẹ a jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo àwọn ènìyàn láti mọ mú gbogbo ìwà bàjẹ́ dópin, ṣùgbọ́n ìwà rere ya mọ lékè láti mọ mú kógo yóò sì mọ jẹ́ tọ́nà láì àti láíláí, èyí tí ó sì ti fìdí múlẹ̀ bẹ́ẹ̀, tí ó sì mọ fọhùn nígbà tí ó sì mọ gbilẹ̀, tí ó sì mọ gbòòrò sí láì àti láì ní orúkọ ti Jésù Kristi, nígbà tí gbogbo jẹ́ tọ́lọ́run ara ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Má ṣe gbàgbé ìjọba ọ̀run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń kọ sí èmi àti ẹ lójoojúmọ́ tó sì rán wa létí. Mọ palẹ̀mọ́, mọ kíyèsí ara, mọ ṣọ́ra, mọ gbàdúrà láìsinmi láṣálẹ́, mọ béèrè fún ọ̀tun àtagbára àti ní ẹ̀mí mímọ́, mọ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, wá mọ wádìí ayé ara rẹ, kó sì mọ sọ fún Ọlọ́run wá wádìí ayé mi, rídìí ayé mi, níbo ni mo kù sí, kí ni àwọn nǹkan tí kò yẹ kó wà nínú ayé mi tó wà nínú ayé mi. Nípa ṣíṣe eléyìí, ó sì rí wípé nígbà gbogbo ọ̀nà rẹ yóò mọ̀ já sí rere, ọ̀nà mi yóò mọ̀ já sí rere. Ìyẹn pé kálukú wa, má ṣe ká dúró wípé kí ni Jésù ti kú, ó ti jíǹde. No, lóòótọ́ ni Jésù ti kú, ó ti jíǹde fún ìgbàlà èmi àti ẹ. Ìyẹn ò sọ pé ká wá ṣe kí ni, ká darálẹ̀. Wo mọ́ ń dúró lórí wípé kí ni Ọlọ́run gbàdúrà mi, so ó ti tán, kí mọ́ yan fada, kí mọ́ jẹ, kí mọ́ mu, òótọ́ ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n má gbàgbé wípé kí ni olórí burúkú kan bẹ tá à ń pè ní Sátánì, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni ìgbèkùn. Òun léyìí, òun ò fẹ́ mọ̀ pé ọ̀kan ni ọ̀kan, ojoojúmọ́ ló ń dọdẹ. Nítorí rẹ̀ ni Jésù pé sọ ká mọ̀ gbàdúrà láìsí ọgbọ́n tó wí ni. Ó ní Sátánì ó ń gbó ramúramù, ó wá ń bí kìnìún tébi ń pa ọwọ́ ẹni tí ó pàjẹ́, ìyẹn ọ̀tá òdodo ni. Mo kò sinmi, kò sáré. Tó bá mọ́ gbàgbé wípé títí tí Jésù fi kú láyé, Jésù tó ń kú láyé gan-an, ó tún kàn má gbé bó tún jìde gan, kò tún sinmi. Di bá tún ṣe ń sọ̀rọ̀ yìí, pẹ̀lú bí Jésù ṣe gbé gbogbo agbára ti wà láyé àti lọ́run Jésù, tí Jésù tá ti gbéga gidigidi tó tún wà ní apá ọ̀tún Olódùmarè. Dísìn Sátánì ṣe kí ni o, ó sì tún gbógun. Ara ogun náà lórí kí ni tí ń gbé àwọn alátakò yìí láti mú gbótọ́ irọ́ ni Jésù kú, Jésù jíǹde, Jésù gbá kíni kan tí sáwọn oríṣiríṣi. Ara ogun Sátánì náà ni gbogbo eléyìí. Ní tó túmọ̀ sí wípé Sátánì kì í dẹ̀yìn lẹ́yìn ènìyàn níwọ̀n ìgbà tí èèyàn bá sì tún wà láàyè. Tí èèyàn bá tún kúrò láyé gangan, èrò pé mọ́ ń sinmi, nítorí pé kí ni kò fẹ́ kẹ́ni kankan kó jèrè, kó jẹ́ ní èrò ìjọba ọ̀run. Ohun tí ń fẹ́ ni wípé kí ni inú ìparun tóun wà, inú iná àìkú tóun wà, ó fẹ́ kí gbogbo èèyàn kó ṣe kí ni ọkọ wà níbẹ̀. Inú ìbànújẹ́ tóun wà, ó fẹ́ gbogbo èèyàn kó mọ wà nínú ìbànújẹ́ yẹn. Ọwọ́ rẹ ló kù sí, ọwọ́ mi ló kù sí láti má jẹ́ kí kíni kí Sátánì kó jàre ọ̀rọ̀ lára mi, láti pé kí Sátánì kó jàre ọ̀rọ̀ lára rẹ. So iṣẹ́ ń bẹ lọ́wọ́ mi, iṣẹ́ ń bẹ lọ́wọ́ rẹ. Má sì gbàgbé o, ìjọba ọ̀run ti di fagbára wọ̀. A ti wà nínú òpin ayé o. A ti wà ní ìpadà bó ṣe kìí ṣe pé sọ ń bọ̀ kankan o, ó ti dé tán ni o. Èyí tó kù ò tó nǹkan o. Lọ́fà tó jẹ́ pé onírúurú ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nínú ayé yìí, òfin rí wípé kò dínkù, ó tún burú sí ní gbogbo àwọn ìwà bàjẹ́ àti àwọn onírúurú àwọn ẹ̀gbin oríṣiríṣi. So múra, mọ̀ kíyèsára, mọ̀ ṣọ́ra, mọ̀ béèrè fún ọ̀tun agbára àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, mọ̀ béèrè fún ìdarí àtún nínú, mọ̀ béèrè fún ìwádìí ọ̀tun nínú ayé rẹ̀, kọ́lọ́run kó mọ wádìí kó sì mọ ìrírí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ìwọ gan kó sì mọ wádìí ayé kó sì mọ ìrírí ayé rẹ̀ nígbà gbogbo láti mọ ibi tó kù sí àti ìgbésẹ̀ tó yẹ kó gbé láti má lè sọ ìjọba ọ̀run nù. Èyí ṣe pàtàkì nítorí pé kò sí èrè kankan àbí ìwúrí kankan níbẹ̀ ìpè kó o rógo lò láyé ṣùgbọ́n kó wá sọ ìjọba ọ̀run nù. Ọgbọ́n tó wí ni kí ni yóò fi ṣe pàṣípààrọ̀ rẹ̀ ẹni tó jọ̀rọ̀ gbogbo ayé ṣùgbọ́n tó sọ ẹ̀mí rẹ̀ nínú ìjọba ọ̀run. Ó dára ká rógo lò nínú ayé, ètò Ọlọ́run ní fún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ṣùgbọ́n ká sọ ìjọba ọ̀run nù kì í ṣe ìdùnnú fún Ọlọ́run rárá rárá sọ. So ìdí náà gbọ́dọ̀ mọ kí ìsara ní bẹ́ẹ̀ lọ ṣe ń ṣe wá lógo ní ojoojúmọ́. Yọ̀ níwọ̀nba lórí gbogbo àṣírí tó lọ ṣe fún ọ, lórí gbogbo ògo tó lọ ṣe fún ọ, kò má bàa ti di kíni bọ́ sọ́wọ́ Sátánì àti ìjọba òkùnkùn láti sọ ìjọba ọ̀run nù. Oore ọ̀fẹ́ àtànú ta nílò èyí tí a fi ní sọ ìjọba ọ̀run nù, tí Sátánì ìjọba òkùnkùn àti gbogbo òkùnkùn òfin ní nípa, òfin ní ní àǹfààní láti rápálá wọlé wa láti gbé wa ṣubú. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé a ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìmọ́lẹ̀ la jẹ́ látàkókò yìí lọ, okun àtagbára láti lè mọ̀ tán gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ rere, ìmọ́lẹ̀ òtítọ́ ni èmi àti ìwọ Kálukú wa, Ọlọ́run yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan wa, Jésù yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan wa, ìmọ́lẹ̀ wa kò sì ní ṣe pa láì àti lára ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Èyí tó pa sáti fìdí rẹ̀ mú láti ẹni Jésù Kristi, ìmọ́lẹ̀ a kì í tàn ká gbé pamọ́, ṣùgbọ́n ká gbé lórí ọ̀pá kó lè bá mọ́lẹ̀ fún gbogbo ènìyàn. Èmi àti ẹ á di ìmọ́lẹ̀ tó tàn pẹ̀lú agbára àti aṣọ ní orúkọ Jésù Kristi. Èyí fún gbogbo ènìyàn tẹ́ pé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n di ẹni ìmọ́lẹ̀, wọ́n kò lẹ́nu òkùnkùn, wọ́n sì bọ́ lọ́gbọ́n ṣíṣe òkùnkùn. Ayé nìkan bẹ́ẹ̀ sì kún fún èrè tó lógo tó ga jùlọ. Ògo sì jẹ́ tọ́nà kọ́bátà nínú ayé mi àti nínú ayé rẹ àti nínú ayé gbogbo àwọn kan tí wọ́n mọ̀ ti pàṣẹ nìkọ̀ọ̀kan wa dìde jẹ́ ìmọ́lẹ̀. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Nínú ayé mi, nínú ayé rẹ, gbogbo ènìyàn pátápátá wọ́n bẹ̀rẹ̀ sí rí iṣẹ́ rere ẹnìkọ̀ọ̀kan wa nínú ògo àti ẹwà títóbi Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àìnípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, ọ̀pọ̀lọpọ̀ àmọye gba àwọn ènìyàn ní igun mẹ́rin àgbáyé ayé, wọ́n bẹ̀rẹ̀ sí di Ọlọ́run lógo, wọ́n bẹ̀rẹ̀ sí gbórúkọ rẹ̀ ga, wọ́n bẹ̀rẹ̀ sí fọpá tí ń fọ́lọ́run bàbá wa tí ń bẹ ní ọ̀run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi. Nígbà tí ayé wọn ń tẹ̀síwájú rere tó sì gbòòrò lógo nípasẹ̀ mi àti nípasẹ̀ rẹ, ògo sì jẹ́ tọ́lọ́run, yóò sì máa jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbogbo àti wọ́n wà fún tìṣó bẹ̀rẹ̀ agbẹ́nu gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ìyìn ní forúkọ rẹ, ìyìn àtògo ní forúkọ rẹ títí láàmú ìlàmú gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣúre fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lògo ní ayé wa, ayé kòkó tó mọ̀ nira àti dúdú àdúrà àti kòrò àti òṣì mọ́. Bẹ́ẹ̀ ni nínú ògo tuntun, a bẹ̀rẹ̀ sí ní gbòòrò, a bẹ̀rẹ̀ sí ní filẹ̀, a bẹ̀rẹ̀ sí gbinlẹ̀, ìmọ́lẹ̀ ayé wa ó tàn, kì yóò ṣe pa fẹ́nikẹ́ni, kì yóò ṣe gbé pa fẹ́nikẹ́ni mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́run ayé. Ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àtòkè láti lè fi ìjọba ọ̀run ṣe jẹ́ Ọlọ́run yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìdádúró àbí ìdíwọ́ àbí ohunkóhun kan kì yóò ṣí láti lè mú wa kúrò lójú ọ̀nà tìjọba ọ̀run. A kò ní dẹni, a kò ní jẹ́ ìta nígbẹ̀yìn. Gbọ́ káàbọ̀, káàbọ̀ ọmọdé rẹ bọ́sàn wa ni ó jẹ́ ìpè nìkọ̀ọ̀kan wa. Nípasẹ̀ rẹ, nípasẹ̀ tèmi, ìpadàbọ̀ Jésù Kristi yóò mú ẹ̀rí dání láti lè yọ Ọlọ́run lógo wípé kí ni òun padà bá gbàgbọ́ láyé nígbà tí gbogbo ògo àti ìsìn ìjẹ́ tọ́lọ́run ní gbogbo náà láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.